Tòlóńgò ayé tòlóńgò ọ̀kan dúdú aró tòlóńgò ọ̀kan rẹ̀rẹ̀ oṣù tòlóńgò ṣúṣù ṣúṣù balẹ̀ ṣú ṣúṣù ṣúṣù balẹ̀ ṣú ṣúṣù ṣúṣù balẹ̀ ṣú. Ẹ̀rẹ̀ mélòó tòlóńgò ayé tòlóńgò ọ̀kan dúdú aró tòlóńgò ọ̀kan rẹ̀rẹ̀ oṣù tòlóńgò ṣúṣù ṣúṣù balẹ̀ ṣú ṣúṣù ṣúṣù balẹ̀ ṣú ṣúṣù ṣúṣù balẹ̀ ṣú. Ọmọ ọba Fáúsá. Kí ló fi ṣe Fáúsá? Ọmọ ọba Kàlàbà. Kí ló fi ṣe Kàlàbà?
Ìdí ọ̀rẹ́ mi lèmi ọ́fíìsì.
Ìdí ọ̀rẹ́ mi dàrá tòlò.
Ìdí ọ̀rẹ́ mi lèmi ọ́fíìsì.
Ìdí ọ̀rẹ́ mi dàrá tòlò.
Ọmọ ọba Fáúsá.
Kí ló fi ṣe Fáúsá?
Ọmọ ọba Kàlàbà.
Kí ló fi ṣe Kàlàbà?
Ìdí ọ̀rẹ́ mi lèmi ọ́fíìsì.
Ìdí ọ̀rẹ́ mi dàrá tòlò.
Ìdí ọ̀rẹ́ mi lèmi ọ́fíìsì.
Ìdí ọ̀rẹ́ mi dàrá tòlò.
Ọmọ ọba Fáúsá.
Kí ló fi ṣe Fáúsá?
Ọmọ ọba Kàlàbà.
Kí ló fi ṣe Kàlàbà?
Ìdí ọ̀rẹ́ mi lèmi ọ́fíìsì.
Ìdí ọ̀rẹ́ mi dàrá tòlò.
Ìdí ọ̀rẹ́ mi lèmi ọ́fíìsì.
Ìdí ọ̀rẹ́ mi dàrá tòlò.
Ìdí ọ̀rẹ́ mi lèmi ọ́fíìsì.
Ìdí ọ̀rẹ́ mi dàrá tòlò. Wẹ̀yìn.
Má ṣe fòfó.
Olè.
Má jalè mọ́.
Olè.
Ìdí ọ̀rẹ́ mi lè ọ́fíìsì.
Ìdí ọ̀rẹ́ mi dàrá tòlò.
Ìdí ọ̀rẹ́ mi lè ọ́fíìsì.
Ìdí ọ̀rẹ́ mi dàrá tòlò.
Ìdí ọ̀rẹ́ mi lè ọ́fíìsì.
Ìdí ọ̀rẹ́ mi dàrá tòlò.
Ẹ má wẹ̀yìn o.
Wẹ̀yìn.
Ẹ má ṣe òfófó.
Òfófó dà.
Má jalè mọ́.
Olè.
Ìdí ọ̀rẹ́ mi lè ọ́fíìsì.
Ìdí ọ̀rẹ́ mi dàrá tòlò.
Ìdí ọ̀rẹ́ mi lè ọ́fíìsì.
Ìdí ọ̀rẹ́ mi dàrá tòlò.
Ẹ jẹ́ ká máa lọ sí ibi tí kan. Fadíkẹ́, ó dàbọ̀.
Àdìsá, jẹ́ káwa náà máa lọlé wa.
Ó dàbọ̀.
Ó dàbọ̀.
Ó dàbọ̀.
Àjọkẹ́, Kẹ́mi, Níkẹ́, ẹ jẹ́ ká náà máa lọ ní.
Ebi tí ń pa yín. Ẹ mo ti mọ tẹ́bí bá ti pa yín, ẹ wálé. Ẹ wò, ẹ wá dúró fún mi o, mi tí lè dá yín lóhùn sí i. Ẹ jẹ́ n sáré parí aṣọ yìí. Ẹ mọ̀ pé mo ti fẹ́ parí ẹ̀. Ẹ lọ máa ṣeré kárí ọkọ mi. Fadékẹ́mi ọkọ mi, ẹ pẹ̀lẹ́, mò ń bọ̀. Fadékẹ́mi, ìwà tàbúrò ẹ, ó yá, ẹ lọ jókòó sọ̀hún torí èéfín, mò ń bọ̀. Ẹ má bínú ọkọ mi. Gbé sí àìlọ sọ́dọ̀ kínní lápò tí ń lọ ọ̀. Mo tiẹ̀ fi ó mú faṣọ kejì yẹn sí nítorí aṣọ ìdè máa wá gbà.
Màámi, ó wo nǹkan tí mo rí.
Fadékẹ́mi. Ah! Ẹ wá rí iṣẹ́ Ọlọ́run báyìí. Fadékẹ́mi, ṣó rí owó yìí? Bàbá yín ló máa ń di owó yìí kiri o. Ó ṣáà máa ń di owó yìí kiri, ó máa ń di kiri. Mo kí kékeré, kí ló fẹ́ fi owó pàǹdà ṣe? Kí ló fẹ́ fi rà? Ó ṣáà ní àfilá o, òun fẹ́ káwọn ọmọ gbọ́njú kan rí lọ́wọ́ òun. Ìbínú mo fi kówó yìí lọ́jọ́ kan, mo fọ́ dànù ní. Bàbá yín tún ṣa owó o. Òun ló wá lọ, ó gbẹ́lẹ̀ síbẹ̀ ló lọ rí owó yẹn mọ́bẹ̀. Ewu ọmọ ẹ̀ ló tún wá lọ rí owó ń sìn ní. Iṣẹ́ Ọlọ́run àwa má rí di. Ẹ ó yà kó wà.
Èmi náà tọ́jú owó yìí kí n lè máa fi rántí bàbá mi.
Ó dáa, mo yọ̀ǹda.
Màámi, Veronica ọmọ ilé ìwé mi.
Kí ló ṣe Veronica?
Nǹkan kan ò ṣe é. Ah, màmá ẹ̀ ti fẹ́ ọkọ mi tó ń ṣe bàbá fún wọn. Kí ló dé tí ẹ̀yin náà ò lè fẹ́ ọkọ mi tó máa ṣe bàbá fẹ́mi àti àbúrò mi?
Ah, Fadékẹ́mi, ọ̀kàrẹ̀, ṣùgbọ́n ibi tó gbọ́n mọ ibẹ̀ ló sọ̀rọ̀ mọ́ yìí. Ń sìn òun sọ̀rọ̀ pé Veronica ìyá ẹ̀ fẹ́ ọkọ mi. Ta ni mo fẹ́ lọ fẹ́ pẹ̀lú ọmọ méjì tí ò ní ṣẹni tó ti níyàwó ńlé? Nígbà tí bàbá yín wà láyé, ìdùnnú tèmi, ayọ̀ mi ni bàbá yín jẹ́. Kéèyàn kan wá wá láti ibì kan wá lóun wá fẹ́ bàbá yín, ṣé wọn pé bí ìgbà tí ẹni yẹn gba ìdùnnú mi lọ́wọ́ mi lórí? So ìdí nìyí Tèmi náà bá ní kí n lọ fẹ́ ọkọ mi nsìn, ìyàwó ilé ẹ̀, bí ìgbà tèmi náà gba ìdùnnú ẹ̀ àtayọ̀ ẹ̀ tí mo wá fi kún tèmi, bẹ́ẹ̀ ló máa rí. Mi ì dẹ̀ fẹ́ fi tèmi kí n fi bà tọmọlàkejì mi jẹ́. Ẹ wò, ẹ̀yin méjèèjì, ẹ wá la etí yín sílẹ̀. Ẹ̀yin méjèèjì, bẹ́ẹ̀ ṣe ń dàgbà lọ yìí, ṣé ní tẹ́ bá máa gbà lọ́wọ́ ọmọlàkejì yín tó máa bà á nú jẹ́, ẹ má ṣe o. Fadékẹ́mi, ṣó ń gbọ́ mi? Ẹ má ṣe torí pé ẹ̀yin méjèèjì ẹ fẹ́ láyọ̀ kẹ́ fi Bayọ̀ ọmọlàkejì yín jẹ́. Ọlọ́run ò ní Bayọ̀ yín jẹ́ o. Inú yín á dùn kálẹ̀ lágbára Ọlọ́run. Kárí ọkọ mi. Ẹ jẹ́ ẹ ah, Fadékẹ́mi wòjò. Ó yá, ẹ wá palẹ̀ aṣọ ìmọ̀, ẹ palẹ̀ mọ́. Ẹ wo ìkànnì yẹn. Ẹ
Mo ní wí fún ọ wípé. Ìwọ ni àyànfẹ́ mi, ìwọ ni onítèmi, ìwọ ni ayọ̀ mi, ìwọ ni ìfẹ́ mi. Ìfẹ́ rẹ yóò máa sìn mí lọ síbi rẹ o. Ìwọ ni ìmọ́lẹ̀ mi, ìwọ ni ọ̀pá mi, ìwọ ni fìtílà mi, ìwọ ni òṣùpá mi. Ìfẹ́ rẹ yé, ìfẹ́ rẹ o, ìfẹ́ rẹ yé, ìfẹ́ rẹ o. Ìfẹ́ rẹ yóò máa ṣe amọ̀nà mi, rẹ ibi rẹ o. Mo ní wí fún ọ wípé. Ìwọ ni àyànfẹ́ mi, ìwọ ni onítèmi, ìwọ ni ayọ̀ mi, ìwọ ni ìfẹ́ mi. Ìfẹ́ rẹ yóò máa sìn mí lọ síbi rẹ o. Ìwọ ni ọ̀rẹ́ mi, ìwọ ni aládùúgbò mi, ìwọ ni iyèkan mi, ìwọ ni mọ̀lẹ́bí mi. Ìfẹ́ rẹ yé, ìfẹ́ rẹ o, ìfẹ́ rẹ yé, ìfẹ́ rẹ o. Ìfẹ́ rẹ yóò máa ṣe amọ̀nà mi, ra ibi rẹ o. Mo ní wí fún ọ wípé. Ìwọ ni àyànfẹ́ mi, ìwọ ni ó.
Hey! Doctor! Doctor! Hey! Doctor! Hey! Doctor! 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 Hey!
Kí ló ṣẹlẹ̀?
Ẹ bá mi wò! Ẹ bá mi wò!
Ẹ súnmọ́ ìmọ̀.
Ẹ bá mi wò! Ẹ bá mi wò!
Madam, ẹ jọ̀ọ́, ẹ jáde.
Ẹ wọ́n ní ẹ máa lọ.
Má lọ síta.
Ẹ máa lọ.
Ẹ máa lọ.
Ẹ máa lọ.
Fáìlì ńkọ́?
Ó wà lọ́fíìsì.
A lọ get the fáìlì.
Báwo wà lára yín sí? Àǹtí ẹ̀jẹ̀ tó bá ti ṣetán bá mi padà sí ọdún kan lè lọ rest.
Àìra wọn ni ẹ káàbọ̀, ẹ kú ìtọ́jú àwọn ọmọ Ọlọ́run á fún ọ lálàáfíà.
Mummy, ẹ̀ ń sunkún. Kí ló ṣe yín tẹ̀ ń sunkún? Ṣé bẹ́ẹ̀ náà lẹ kọ́ sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí ìgbà àbúrò mi? Bẹ́ẹ̀ ni ẹ̀yin lẹ kọ́ ọ̀sẹ̀.
Lọ́nà o?
Ṣé fault mi ni pé Aláàjì ò Mummy, ṣe lè kàwé, ẹ̀ ẹ̀dẹ̀ kí ṣe illiterate. Ẹni choice láti choose irú ìgbésí ayé tẹ fẹ́ kéde àti àbúrò mi máa live. Ṣùgbọ́n ẹ̀yin mọ̀ọ́mọ̀ choose ìgbésí ayé náà live. Ìgbésí ayé ìbànújẹ́, ẹkún àti wàhálà. But ìmọ̀ bí ìyá, how would a mother choose this kind of lifestyle for her children? Mommy, why? Why tẹ́ fi ṣe léyìí fún wa?
Ẹ máa wo orí ìfẹ́ ni mo ṣe ṣe nǹkan tí mo ṣe o.
Ìfẹ́, irú ìfẹ́ burúkú wo ni? Ok, ìfẹ́ náà dà báyìí. Ẹ sọ fún mi. Ìfẹ́ náà dà báyìí.
Dọ́lápọ̀, kí ló sọ̀rọ̀ sí mọ́mí báyìí? Ṣé o fẹ́ sọ pé o mọ̀ pé ìrora mọ́mí gan pọ̀ ju tiwa lọ ni? Ó ní láti sọ̀rọ̀ sí wọn.
Láíláí, ṣé torí pé wọ́n ti dúró tì wá, tí wọ́n ń sunkún tó ń dúró tì wá ní gbogbo ìgbà ló ṣe ní wọ́n ń jẹ̀rora? Irọ́ o.
Mummy ò jẹ̀rora kankan o.
Èmi, ìwọ àti nífẹ̀ẹ́ mi, la wà nínú ìrora.
Ìfẹ́ rẹ yé, ìfẹ́ rẹ o, ìfẹ́ rẹ yé, ìfẹ́ rẹ o, ìfẹ́ rẹ yóò máa ṣe amọ̀nà mi, rẹ ibi rẹ o. Mo ní wí fún ọ wípé ìwọ ni àyànfẹ́ mi, ìwọ ni ó.
Dúró mẹ́ o, dúró mẹ́ o, mo lè gbà wọlé.
Ajá ń gbé ẹ̀.
Ìyá wa,
Olúwa mi.
Ìfẹ́ rẹ yé, ìfẹ́ rẹ o, ìfẹ́ rẹ yóò máa ṣe amọ̀nà mi, rẹ ibi rẹ o. Mo ní wí fún ọ wípé ìwọ ni àyànfẹ́ mi, ìwọ ni onítẹ̀mí, ìwọ ni ayọ̀ mi, ìwọ ni ìfẹ́ mi. Ìfẹ́ rẹ yóò máa sìn mí lọ.
Ṣé o rí nǹkan tó sọ mí dà? Ẹ́ èmi sexy lady, ó wá sọ mí darúgbó ọ̀sán gan.
Má tún sọ bẹ́ẹ̀ mi pàgbọ́ yẹn. Ó mọ ẹgbẹ́ bó ṣe wà ẹ̀gbọ́n ṣe ló dàbí ẹni pé wọ́n bímọ. Ó ti fine jù. Ó mọ ẹgbẹ́ bó ṣe wà ẹ̀ ṣe ló tún fine sí.
Mo fáyìn sí ń bo. Jọ̀wọ́ fi mí sílẹ̀ jàre, ẹ̀yin ọkùnrin ẹdín ni ẹ máa tọ̀yàn. Ẹ bá ti sọ̀yàn darúgbó kalẹ̀ sílẹ̀, máa gbá àwọn ọmọge kiri gbòòrò.
Gbogbo yẹn lẹ̀ jàre, sórí ìwò tí mò ń wọ ẹ ṣe ni mò ń wọ ẹ̀bí kún ẹ̀. Ó ti fi tiẹ̀.
Èmi láyé mi, mo wá dẹni tó ń wọ búbù. Gbogbo àwọn skimpy skimpy dresses mi yẹn, wọn ò jẹ́ kí n lè wọ̀ mọ́. Anyway, máa tún put to bed. Tí n bá put to bed tán, wọ́n bá gbà.
Ẹ jẹ́ kó dìgbà yẹn náà.
Bye.
Ìrẹ́ rẹ̀.
Bye.
Yes, come in. Hi.
Ìyá mi.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣé ní yẹ́rì police station nìyẹn? Ẹ jọ̀ọ́, DPO wọn fẹ́ bá sọ̀rọ̀. Ah, àwọn amúrọ̀bà wà nílé wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ti fẹ́ wọnú géètì wa o. Ok, ojúlé 5, òpópónà Làṣìṣì ní Màtórí.
So ìwọ ni, ìwọ ló múra àbílẹ̀ tó ṣe ẹ̀ṣẹ̀ ń bọ̀ láti Rwanda, ó ṣe jagun tán.
Rótìmí. Rótìmí. Ṣé bó ṣe ń ṣe ilé ayé nìyí? Ìwọ fi èmi àti àwọn ọmọ ẹ sílẹ̀. Wá jókòó tì.
Jóná, kí ni problem náà? Kí ni problem ẹ kí náà? Kí ni problem? Kí ni ìṣòro ẹ? Ṣebí mo ti fi ìwọ àti àwọn ọmọ ss kò ní kúfọ̀ láti dé ẹ sílẹ̀. So kí ni problem? Kí ló ń wá mi kiri fún? Ẹ kí ló ń wá mi kiri fún? Ó dàbí ẹni pé o kò fẹ́ lọ́rọ̀ gbọ́ àbí kò fẹ́ jọ ẹ̀gbọ́n wọn máa brief.
Ah! Hey! You shut up! Ah! Yeah, go back. Move back.
Àtinúkẹ́, kí ló dé kókó tí ìletò gbogbo ilé náà? Ẹ wá ètò ọ̀hún dẹ̀ sáré mú bọ̀ jáde báyìí, ó dẹ̀ lọ síbi ẹ kí jẹ́ òun ti lé, ó ti lé jù ni.
Ìwọ náà dákẹ́, dákẹ́.
Ṣé mo sọ̀rọ̀ ní ṣé mo pẹ́ ókè mo ti gbọ́.
Èmi ò wá síbí láti pa ẹ́. Àmọ́ mo wá síbí láti pa ẹ́ sáyé bó o ṣe pa èmi náà sáyé. Mo fẹ́ fi ẹ́ sínú ayé ẹkún, ìbànújẹ́ tó fi èmi àti àwọn ọmọ rẹ sílẹ̀ sí.
Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, kò jẹ́ kí tẹ̀ sọ̀rọ̀, jẹ́ kí tẹ̀ sọ̀rọ̀.
Wọ́n ti yìnbọn, wọ́n ti yìnbọn.
Ó gbọ́ngàn shot. Bàbá, mò ń gbọ́ o.
Àtinúkẹ́, Àtinúkẹ́, yẹ, yẹ, ah.
So ìwọ níyà, ṣé ìwọ náà ó rò ti tèmi àti àwọn ọmọ mi kó tó wá jókòó tó kọlọkọ mi? Ẹ dìde, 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 dìde. Nígbà tí wọn náà ti wá ròyìn, èmi náà wà ní ìròkè tó fi lè dé kó kọ́ṣẹ́ òun ṣe.
Ẹ má bọ̀, ẹ má bọ̀ sáwọ́. Ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀.
Àtinúkẹ́, Torí ní gbogbo àwọn adájọ́ lọ skul, wọ́n nìkan ló máa rí mi lòkè fojú pa mí rẹ́. Mo ṣe lówó tó kò yẹ, torí ẹ kò sí nǹkan tó wá dọ́dọ̀ mi tí mi ò lè fún ẹ. Ìwọ àti Inúkẹ́ olówó idẹ pẹ̀lú owó tó ní àtìkò tó wà, ó yẹ kó apply fún láísẹ̀nsì ìbọn ní nàkọ́lẹ̀ fún ẹ.
Àjígì, ṣé pé o lè gé ẹ̀tẹ̀ ló ń sọ fún mi?
Kì í ṣe yẹn, ó mọ̀ pé mi ò ń jalè, kò ṣáà mọ̀ pé mi ń jalè, kò yẹ mi ì ń ṣe apànìyàn. Ṣùgbọ́n ọmọ gbòòrò lèmi, ọmọ eré lèmi, kò sí nǹkan tí mo fẹ́ tí mi rí sí tí ń gbọ́, ó gbọ́dọ̀ fún mi. Ṣùgbọ́n nǹkan tó fẹ́ fi mọ̀ ṣe gangan ni òye mi.
Àjígì, wo, kò lè yé ẹ. So má wulẹ̀ má bọ̀dá àti túbẹ̀ yẹn.
Kò lè yé mi. Ó yẹ kó yé mi o. Àwọn fẹ́ fún mi lówó tibẹ̀ tibẹ̀ tibẹ̀, kò sí nǹkan tó fẹ́ tí mi ò lè ṣe fún ẹ, má wọrí tibẹ̀, kò lè tó yẹn.
Fún nǹkan tó dẹ̀ ṣe yẹn, màá tún wá increase obì yẹn ju bí mo ṣe rò tẹ́lẹ̀ lọ. Ṣé so màá máa expect.
Kò sí wàhálà. Àbí politician ní bíbí, àwọn politicians yìí gan wọn yàtọ̀ sí táwọn area boys gan dáa jù wọ́n lọ. Tó bá lọ dàbẹ́ pé wọ́n lọ rí pé pósì táwọn rọjú wọn báyìí, ẹnìkan tó lọ rọjú wọn máa yanjú ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Àbí ìyá àsàlẹ̀ àwọn adigunjalè lórí ẹ kúkú lè jẹ́ ìyá àsàlẹ̀ àwọn ayákí bàtà ló mọ̀. But èmi ẹkùn tí nọ́mbà 6 mi wà ń bẹ̀, tí mi dẹ̀ ní IQ, mi gbọ́dọ̀ já sí gbogbo eré yẹn. Tí n bá já sí, màá kán ẹ, màá kán. Mo gbọ́dọ̀ kán, mo gbọ́dọ̀ kán. Tí n bá kán kò dáa, mo gbọ́dọ̀ kán. Ó dẹ̀ pé ẹnìkan ní bíbí wa parí.
Ẹ̀hẹ́ bàbá.
Automatically tá a bá dẹ̀ pẹ́ tún lè ṣe ìwà rẹ̀. Bàbá sọ ni màá ṣe.
Bàbá, ó pẹ́ ló dọ́sẹ̀ o.
Ọ̀tọ̀ nífẹ̀ẹ́ ẹyẹlé o, ọ̀tọ̀ nífẹ̀ẹ́ àdàbà. Ẹyẹlé abónílé jẹ, ẹyẹlé abónílé mu. Tó bá dọjọ́ kan ìpọ́njú, ẹyẹlé abónílé kú. Àmọ́ tá àdàbà ń kọ́ o, káfẹ́fẹ́ tó fẹ́, àdàbà ti fò lọ.
Ẹjọ́ tó wà níwájú ilé-ẹjọ́ yìí, the suit number HCAC/2C/20, The State versus Àtinúkẹ́ Rótìmí. Ìwọ arábìnrin Àtinúkẹ́ Rótìmí jẹ̀bi ìgbèrò láti pààyàn tí àwọn olóyìnbó máa ń pè ní attempted murder tí wọ́n fi kàn ẹ́. Bẹ́ẹ̀ ni o tún jẹ̀bi ẹ̀sùn ìpànìyàn. Ó jẹ̀bi àbí o jẹ̀bi?
Olúwa mi, mi ò jẹ̀bi ẹ̀sùn méjèèjì tí wọ́n fi kàn mí pẹ̀lú àlàyé.
My lord, pleaded not guilty.
Olúwa mi, orúkọ mi ni Sanni Ẹ̀ṣinlókun, agbẹjọ́rò fún ìjọba. Pẹ̀lú mi ni Abíọ́dún Adéyẹmọ.
Orúkọ tèmi ni Jùmọ̀kẹ́ Táíwò, agbẹjọ́rò fún olùjẹ́jọ́. Ẹnì kejì mi ni Rónkẹ́ Àjàyí.
Olúwa mi, Madam Rotimi, ẹlẹ́ọ̀dẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ajẹ̀bí mọ́mọ́ náà ló fún jà. Àmọ́ mo fẹ́ fi tó ilé ẹjọ́ yìí létí lónìí. Mo sì fẹ́ kí gbogbo ẹni tó wà ní ẹjọ́ yìí kí wọ́n wo arábìnrin dáadáa. Ìkà ni, Ọ̀daràn pọ́nbélé sì ni pẹ̀lú. Nítorí bí ó ṣe wù kí ẹ̀mí kí ó kéré tó, ẹnikẹ́ni tí ó bá dẹ́ ẹ̀mí ọ̀hún légbodò, ó ti jẹ̀bi ẹ̀sùn apànìyàn. Olúwa mi, ẹ jọ̀ọ́, màá bẹ̀bẹ̀ fún àǹfààní kan láti pé kí n pe Mr. Rotimi bọ́ síta díẹ̀. Mr. Rotimi, please. Mo fẹ́ kí gbogbo èèyàn wo arákùnrin dáadáa. Ẹ wo bí obìnrin bìnrin ṣe ṣe ọkọ ẹ̀. Ẹ wo bí ó ṣe ṣe ẹsẹ̀ ẹ̀. Ẹ wo ẹsẹ̀ yìí. Ìwádìí àwọn dókítà lórí ẹsẹ̀ yìí, ó ń jẹ́ kó yé wa kọ́ pé ó ṣeé ṣe kí arákùnrin má fi ẹsẹ̀ yìí rìn mọ́ títí láéláé. Ẹ olúwa mi, ṣé ẹ wá rí pé ọ̀daràn pọ́nbélé ni arábìnrin yìí? Kódà èèyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló gbìyànjú àti gbẹ̀mí ẹ̀.
Objection, my Lord. Objection overruled.
Thank you, my Lord. Ẹ olúwa mi, ẹ jọ̀ọ́, mo ní ìbéèrè ẹyọ kan àbí méjì tí mo fẹ́ wádìí lẹ́nu ọ̀gbẹ́ni Rótìmí, ẹni tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ sí gbọ̀ngàn báyìí.
Ọ̀gbẹ́ni Rótìmí. Ẹ bọ́ síta kẹ́ máa bọ̀. Gbàgbọ́ nínú rẹ̀ àbí ẹlẹ́sìn.
Ẹ̀bùn.
Ẹ máa ń tẹ̀lé. Èmi ni lágbájá ọmọ lágbájá.
Èmi Rótìmí.
Mo búra níwájú ilé ẹjọ́ yìí pé.
Mo búra níwájú ilé ẹjọ́ yìí pé.
Gbogbo nǹkan tí màá sọ pátá.
Gbogbo nǹkan tí màá sọ pátá.
Òtítọ́ ni yóò jẹ́.
Òtítọ́ ni yóò jẹ́.
Olúwa kó ràn mí lọ́wọ́.
Kí Olúwa kó ràn mí lọ́wọ́.
Ọ̀gbẹ́ni Rótìmí, ẹ wo arábìnrin dáadáa. Báwo ló ṣe jẹ́ sí yín?
A lè sọ pé ìyàwó mi.
Ìyàwó yín. Ǹjẹ́ lè rán ilé ẹjọ́ yìí létí nǹkan tó ṣẹlẹ̀ sí yín ní ọjọ́ 13 oṣù kejì ọdún tí a wà náà yìí?
Ẹ ṣé gan. Ní ọjọ́ náà lọ, ṣàdédé ni arábìnrin fi ìbọn wá ká mi mọ́lẹ̀ tí ó le jù kòkò, tó ń jẹ́ kó yé mi pé òun fẹ́ wá pa mí, òun fẹ́ wá gbẹ̀mí mi. Àmọ́ nígbà náà, mo rọ̀ ọ́, mo bẹ̀ ẹ́ pé kó má ṣe bẹ́ẹ̀, kó má dẹ́mi mi légbodò. Àmọ́ ó kọ̀ jálẹ̀, ó sọ pé àfi tóun bá rán mi lọ sọ́run àpáta. Àmọ́ torí orí mi tí ò ní gbẹ̀bọ̀dẹ̀, tí ò ní takò mí, ní ò jẹ́ kó rí mi pa lọ́jọ́ náà àti ọmọ tó wà lọ́dọ̀ mi. Ẹ ṣé.
Ní kúkúrú, ẹ̀yin náà gbà pé wọ́n jẹ̀bi ẹ̀sùn tí a fi kàn wọ́n.
Apààyàn pọ́nbélé ni, ọ̀daràn burúkú, ìkà.
You may step out.
Ẹ ṣé Olúwa.
Olúwa mi, láì ní fa ọ̀rọ̀ yìí gùn ju bó ṣe yẹ lọ, ọ̀rọ̀ yìí ti fi ojú hàn wọ́n. Ọ̀daràn pọ́nbélé ní arábìnrin yìí. Kò sì yẹ ká gbarú rẹ̀ láyè láti padà sínú àwùjọ. Ẹni tó yẹ kí a fi pamọ́ ni. Torí ó ṣeé ṣe tí a bá fi sílẹ̀ kó tún ṣe nǹkan tó jàǹbá tí ó ju eléyìí lọ lọ́jọ́ iwájú.
Objection, my Lord. Objection sustained. Ẹ ṣé Olúwa. Ó yà mí lẹ́nu bí onímọ̀ kejì bí ó ṣe ń ṣùwà báyìí. Òfin ilẹ̀ yìí kò gba ẹnikẹ́ni láàyè láti sọ pé ọ̀daràn tàbí ẹlẹ́wọ̀n
Ni olùjẹ́jọ́ láì gbọ́ àwíjàre títí rẹ̀. Mọ́tò tí adájọ́ sì dájọ́ wípé olùjẹ́jọ́ jẹ̀bi. Lójú ti tèmi, ohun tí ẹnìkejì ní tíra láti ṣe wípé ó fẹ́ kó jìnnìjìnnì, ìbẹ̀rùbojo àti ìpayà bá olùjẹ́jọ́ ti tèmi kí wọ́n bàbá ohun tó fẹ́ sọ mọ́. It is uncalled for.
Olúwa mi.
Ṣé olùjẹ́jọ́ ní ọ̀rọ̀ láti sọ?
Bẹ́ẹ̀ ni, olúwa mi. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ lẹ́ẹ̀kan, olúwa mi, mo fẹ́ kí gbogbo ilé-ẹjọ́ yìí mọ̀ pé mi kì í ṣe ọ̀daràn o. Bẹ́ẹ̀ ni mi kì í ṣe apààyàn rárá.
Ẹ pẹ̀lẹ́ madam. Olúwa kó wà pẹ̀lú ẹ̀mí. Mọ́mí ńkọ́?
Àwọn náà ní ẹni ká wá rí a dẹ̀ tí mo pé torí counseling yìí náà lè ṣe ní ká wá rí.
Bẹ́ẹ̀ni, èmi ni mo ní kẹ́ ẹ yọjú sí mi. Kì í ṣe nípa ti kẹ́sẹ́lì o. Ṣùgbọ́n torí ọ̀dà tuntun, ilé tó ṣẹ̀ wá lọ́dọ̀ ìjọba tó wà pé ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe ìgbéyàwó mímọ́, ó ní láti ṣe àyẹ̀wò blood group àti genotype. Ẹ ní láti ṣe àyẹ̀wò yìí nílé ìwòsàn ìjọba àbí private hospital ilé tí ìjọba fọwọ́ sí. Ṣe rí nígbà tí wọ́n mú rìsọ́ọ̀tì wa, ibẹ̀ la ti máa bẹ̀rẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ ìgbéyàwó mímọ́ yìí.
Ẹ ṣé gan, pásítọ̀. Ṣe rí ìgbà tí wọ́n tẹ̀ sọ fún mi pé ẹ sọ pé kí a yọjú sí i, mo wò pé bóyá nǹkan tí ó jù báyìí lọ ni, àmọ́ kò sí problem. Ọlọ́run fún wa ṣe. Ẹ á ṣe.
Màmá rẹ̀ lọ́kùnrin.
Ìwọ ni ọ̀rẹ́ mi, ìwọ ni aládùúgbò mi, ìwọ ni iyèkan mi, ìwọ ni mọ̀lẹ́bí mi. Ìfẹ́ rẹ yé, ìfẹ́ rẹ o, ìfẹ́ rẹ yé, ìfẹ́ rẹ o, ìfẹ́ rẹ yóò máa ṣe amọ̀nà mi. Ra ibi rẹ o. Mo ní wí fún ọ wípé ìwọ ni àyànfẹ́ mi, ìwọ ni onítẹ̀mí, ìwọ ni ayọ̀ mi, ìwọ ni ìfẹ́ mi. Ìfẹ́ rẹ yóò máa sìn mí lọ síbi rẹ o. Ìwọ ni ẹyinjú mi, ìwọ lomi àtẹ̀jẹ̀ mi, ìwọ ni èémí mi, ìwọ ni ìró ọkàn mi. Ìfẹ́ rẹ yé, ìfẹ́ rẹ o, ìfẹ́ rẹ yé, ìfẹ́ rẹ o, ìfẹ́ rẹ yóò máa ṣe amọ̀nà mi. Rẹ ibi rẹ o. Mo ní wí fún ọ wípé ìwọ ni àyànfẹ́ mi, ìwọ ni onítẹ̀mí, ìwọ ni ayọ̀ mi, ìwọ ni ìfẹ́ mi. Ìfẹ́ rẹ yóò máa sìn mí lọ síbi rẹ. Ìwọ ni olùbárìn mi, ìwọ ni alábàárìn.
Torí àyẹ̀wò irú èsì délé ni olùjọba ti sọ pé kí a máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn tó bá fẹ́ ṣe ìgbéyàwó mímọ́. Tí ẹ bá dẹ̀ wò ó, irú èsì délé ó léwu fún ọjọ́ iwájú. Nítorí náà, a gbà yín mọ̀ kí ẹ má lè continue relationship. I'm sorry.
Pastor, ṣe rí, mo ní ìgbàgbọ́ pé gẹ́gẹ́ bí onígbàgbọ́, mo ní ìgbàgbọ́ pé Ọlọ́run bá wọn ṣe. Torí ṣebí torí irú nǹkan báyìí lọ́lọ́run ṣe sọ pé ká máa sìn òun. Ìpè tí a bá béèrè, a máa rí gbà. Èmi ní ìgbàgbọ́ pé Ọlọ́run lè ṣe gbogbo nǹkan tá a bá béèrè lọ́wọ́ ẹ̀, Pastor.
Lóòótọ́ ni ìgbàgbọ́ wà, ṣùgbọ́n ìmọ̀ náà tún wà pẹ̀lú. Bíbélì wípé àwọn ènìyàn mi ṣègbé nítorí pé wọn kò ní ìmọ̀. Ọlọ́run tó dá wa, ó tún fún wa ní ìmọ̀.
Kí a lè fi yàtọ̀ sí àwọn ẹranko, kí a lè mọ búburú yàtọ̀ sí rere. Nítorí náà, a gbà yín nímọ̀ràn pé kí ẹ dá ìgbéyàwó dúró.
Mo ní wí fún ọ wípé. Ìwọ ni àyànfẹ́ mi, ìwọ ni onítẹ̀mí, ìwọ ni ayọ̀ mi, ìwọ ni ìfẹ́ mi, ìfẹ́ rẹ ló.
Èmi pẹ̀lú ìyá Àtinúkẹ́ àti lọ rí àlùfáà. Àlùfáà dẹ̀ fi yé wa pé ohun tó wà lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ. Lóòótọ́ ni a mọ̀ pé ẹ̀yin méjèèjì ẹ fẹ́ràn ara yín. Àwa tá a sì jẹ́ bí yín náà, àwa náà ti ṣègbáradì lórí ọ̀rọ̀ ìgbéyàwó yín bákan náà. Ṣùgbọ́n ogun àwítẹ́lẹ̀ kò ní parọ́. Yorùbá náà tó wá sọ nínú ọ̀rọ̀ wọn pé àrò tó bá gbọ́n ni o. Àdúrà tí wàá sì ní wípé kí Ọlọ́run lọ́jọ́ òní kó mọ́ mú egun ìhà ẹ̀yin méjèèjì kó fi sí tara yín. Ọlọ́run ọba kó bá wa ṣe ọ̀nà yín rere. Ìyá Tinúkẹ́, ṣé o ní ọ̀rọ̀ tó fẹ́ bá mi sọ?
Ẹ ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, àmọ́ àfikún tèmi ni wípé ohun tí àlùfáà sọ òun ni ká jẹ́ ká tẹ̀lé. Àbí èwo ni ayọ̀ léni ẹkún lọ́la? Ọlọ́run kò ní jẹ́ ká rírú ẹ̀ o. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni nǹkan máa ń wù wá láti ṣe, ṣùgbọ́n tó jẹ́ kó léwu fún wa. Olórin kan ti kọrin, ó ní ohun tó ń wù mí kó má ṣe pa mí lára, ohun tó máa pa mí lára kó má ṣe wù mí. Ohun gbogbo tó dára kọ́ ló lérè, ohun gbogbo tó lérè kọ́ ló gbé mi ró. Ẹ wò, àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí o, tó bá ti dénú yín báyìí, ẹ jẹ́ kó dodindi ni.
Ọ̀rọ̀ lẹ́yìn méjèèjì ti gbọ́ yìí o. Tí ìgbọràn ó sàn ju ẹbọ rúrú lọ. Ṣé ti gbọ́?
Jésù mi ṣeun ṣeun, Ọlọ́run mi ṣeun ṣeun, Jesus mi ṣeun ṣeun, Olúwa mi ṣeun ṣeun. Ẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹgbẹ́ga, ẹgbẹ́ Jésù mi gẹ́gẹ́, ọwọ́ yìí lókè yáyà, ẹ̀ka hallelujah rẹpẹtẹ. Jésù mi ṣeun ṣeun, Olúwa mi ṣeun ṣeun. Say amen. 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 Praise the Lord. Hallelujah. Thank you very much. Kí Olúwa kí ó máa bá yín sùn, máa bá yín jí. Ẹ ṣé ojú kò ní tí o. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ madam, you are welcome. Ẹ káàbọ̀. Thank you very much. Bro Rotimi ṣàlàyé hiccup tó wà nínú relationship yìí fún mi. Mo sọ pé kí wọ́n bá mi mú yín wá kájọ share the word of God. Madam, mi ní fẹ́ kí ẹ ka ọ̀rọ̀ àlùfáà ju àwọn òbí yẹn sí rárá. Oh, múbi àlẹ́ àkàtàkàtà síríà. Mi ní fẹ́ kí ẹ ka ọ̀rọ̀ àlùfáà ju àwọn òbí yẹn sí rárá. Bóyá bí wọ́n ṣe jẹ́ old school pastor, bẹ́ẹ̀ ni ìgbàgbọ́ wọn náà ṣe old time religion. Bí òye ṣe yé wọn mọ́ ni wọ́n fi sọ̀rọ̀ yẹn. My own Bible tells me pé kò sí ohunkóhun tí ìgbàgbọ́ kò lè ṣe. Ẹ jẹ́ ká gba ibì kan ká fi wò ó. Ẹ wo ìgbé ayé Abrahamu tí gbogbo wa mọ̀ gẹ́gẹ́ bí bàbá ìgbàgbọ́, ẹni tí Olúwa Ọlọ́run ti ara rẹ̀ gbàgbọ́ fún gbogbo ayé. Olúwa ṣe ìlérí pé òun máa fún lọ́mọ. Ó wojú Olúwa títí títí tí Olúwa dá lóhùn at age of 100 years. That is what I call belief. Wọ́n tí mi mọ̀ ní ìgbàgbọ́ nìyẹn. And ìgbàgbọ́ tèmi sọ fún mi pé ẹni BSS kankan lọ́mọ. And so shall it be in Jesus' name. Ah, Ruby, ah, àlẹ́ àkàkà Syria. Jésù mi, Jésù mi o, Jésù.
Fẹ́ kí ẹ̀yin náà ní ìgbàgbọ́ yìí pé ẹ̀ ní bí SS kankan lọ́mọ.
Ẹ ṣé sà, ẹ ṣe kì í ṣe pé mi náà ò ní gbàgbọ́, but àwọn àlùfáà ìjọ, àwọn parents mi ti fi yé mi pé tí Ọlọ́run bá fi ewu kan wọ̀n wá, tá a dẹ̀ sì go ahead láti ṣe nǹkan tí Ọlọ́run ti fi ewu ẹ̀ wọ̀n wá yẹn, ṣe ló dàbí ìgbà téèyàn dán Ọlọ́run.
Ah. Oh, Kumbi! Ali akatakata Syria. Shira baba shiro gbogbo shira baba. Oh, yeah. Bàbá mi, I'm hearing you. Mi ń gbọ́, mi ń gbọ́, mi ń gbọ́, mi ń gbọ́. Thank you, Father. Oh, ìgbàgbọ́ mi dúró lórí ẹ̀jẹ̀. Ah. Madam, bóyá nígbà tí wọ́n ń ka Bíbélì tí wọ́n dorí Bíbélì kodò. But èmi ń sọ fún yín pé Olúwa fẹ́ràn kí wọ́n máa dán òun wò. Olúwa ní ẹ dán mi wò kí ẹ sì mọ̀ wípé agbára kì í síbẹ̀, agbára wà bẹ́ẹ̀ gidigidi. Ẹ wo Gideon nínú ìwé Bíbélì. Gideon dán Ọlọ́run wò lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ nígbà tí a fẹ́ gbé iṣẹ́ ìránṣẹ́ lé lọ́wọ́. You see that Gideon, ó ní tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo ni Ọlọ́run fẹ́ràn òun níṣẹ́, ó mú òwú ètùtù, ó fi sílẹ̀ báyìí. Madam, ó ní kí ìrì kó sẹ̀ sílẹ̀ kó má kan òwú ètùtù yẹn lára. Madam, ó rí bẹ́ẹ̀. Ó tún wá mú òwú ètùtù míì, ó tún fi sílẹ̀ bákan náà. Ó ní kí ìrì kó sẹ̀ sí orí òwú ètùtù yẹn kó má kanlẹ̀. Bro Rótìmí, ó tún rí bẹ́ẹ̀ bákan náà. Kí ló ṣe yẹn? Ó dán Ọlọ́run wò ni. Ẹ jẹ́ kí a dán Ọlọ́run wò ká lè mọ̀ wípé agbára kì í síbẹ̀ mẹ́, agbára kì í síbẹ̀ jù. Ẹ wò ó, madam, Bro Rótìmí, marriage is a sacred institution tí ẹnikẹ́ni kò gbọdọ̀ dàrú. Madam, Bro Rótìmí, go ahead with your plans and it shall be well with you in Jesus' name. Now let us pray. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ní orúkọ Jésù, yé bàbá mi ò where are you? Ah! Ní orúkọ Jésù, bàbá mi alágbára láyé, alágbára lóde ọ̀run. I am calling you now, my God, and I want you to answer me. Mo fẹ́ kí o gbọ́ ọ̀rọ̀ mi kí o sì mú lọ sí ilé àṣẹ. Ìdílé Bro Rótìmí, wọn gbọ́dọ̀ bí SS kankan lọ́mọ. Aláṣẹ ni mí, bàbá mi ń fàṣẹ sọ̀rọ̀ mi dẹ̀ fẹ́ kó gbà bẹ́ẹ̀ because I'm your son. Ọmọ Olúwa ni mí. Gbà bẹ́ẹ̀, my God. Wọn gbọ́dọ̀ bí SS lọ́mọ, gbà bẹ́ẹ̀.
Ìwọ ni fìtílà mi, ìwọ ni òṣùpá mi. Ìfẹ́
Ọ̀rọ̀ lọ́wọ́ èèyàn tí ò tiẹ̀ ní dáná lóhùn. Ó èmi ò láì gbogbo eléyìí. Báwo lèèyàn ṣe máa bá èèyàn sọ̀rọ̀ tí ò ní fún èèyàn lésì ọ̀rọ̀ ẹ? Àbí kí ni gbogbo eléyìí? Ah, àti bí ọjọ́ mélòó kan ń sìn yìí ló ti ń dì, ló ti ń dì, ló ti ń dì tó báyàn sọ̀rọ̀ àti máa bèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, ó ní fún èèyàn lésì. Àbí kí ni nǹkan tó bá dì nínú nǹkan tí pásítọ̀ sọ? And I'm very sure pé nǹkan tó wà nínú ẹnìyẹn tó sọ jáde. Pásítọ̀ tí tó jẹ́ pé ó máa ń ṣàdúrà fún mi, tó dẹ̀ sọ pé ká go ahead pẹ̀lú gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe ẹ, tó sọ pé kò séwu ń bẹ̀. So kí wàá ní problem ti tẹ̀ tó wá ń dìbò tó kù pé bóyá kí ni?
Ṣòro, kì í ṣe pé mi nífẹ̀ẹ́ o, mo nífẹ̀ẹ́ gidigidi, àmọ́ mo kàn wò pé kò sí future nínú relationship wa.
Wo sórí gbogbo ilé ayé yìí ò le rárá, kò le tó gbogbo level tó fi ń mú un. Tá a bá lọ sọ́dọ̀ pásítọ̀ kan, bọ́ ṣe ríran ó yàtọ̀ síra. Tá a bá lọ sọ́dọ̀ wọn kan, tó bá sọ pé ókè kò sọ́nà ńbẹ̀, tí a dẹ̀ lọ sọ́dọ̀ ẹnìkan tó sọ pé ọ̀nà wà ńbẹ̀, ó lè jẹ́ pé ẹni tó sọ pé ọ̀nà wà ńbẹ̀ yẹn gangan ló rí everything ọjọ́ iwájú. Kí wà lára fẹ́ bọ́ lọ́n fà ẹ sórí àná wọn pásítọ̀ wọn yàtọ̀ síra. Àwọn pásítọ̀ kan wà tó yẹ pé Old Testament wọ́n máa ń lò. Old Testament tó ti pẹ́ gan, tó ti pẹ́ gan, tó ń ṣe recent wọn o get it. Àwọn pásítọ̀ kan dẹ̀ wà tó yẹ pé tí wọ́n bá gbá New Testament, gbogbo nǹkan tó bá sọ fún ẹ bẹ́ẹ̀ ló máa rí. New Testament ní pásítọ̀ mi ń lò. Eléyìí tó wọn ọmọ sí lọ yẹn pé kíní kan pé Old Testament ni, ṣé màá máa fi sọ pé bóyá kíní wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ lórúkọ pásítọ̀ ti tèmi. Ah,
Ṣe pé mi nígbàgbọ́ nínú nǹkan tí pásítọ̀ sọ, bó tí n bá nígbàgbọ́, tá a bá ní ká go ahead, àwọn parents mi ò ní gbà. Wọ́n náà dẹ̀ mọ̀ wọ́n, wọ́n respect àwọn àlùfáà ìjọ wọn. Nǹkan táwọn yẹn bá dẹ̀ ti sọ ní final. Tá a bá dẹ̀ la fẹ́ ṣe wedding, wọn ò ní ṣe church wedding fún wa, wọn ò ní ṣe fún wa.
Ah, ṣé ọ̀wọ́n ló ń fẹ́ mi àti ẹni? Àbí owó àtọ́dún tèmi àti ẹ ti ta ti ń bára wa bọ̀ ẹ ta ti ń ṣe gbogbo ẹ̀, wọn rí wá ń gbà yẹn kí wọ́n sọ pé ókè ká má fẹ́ra wa. Ó wá dìsìn tí a sọ pé ká gbéra wa sínú abẹ́ òrùlé kan, wọ́n ń sọ fún wa pé ẹ ókè kò lè possible, kò lè yẹ kí ni ó máa possible, kò tiẹ̀ sí. Mi ò rẹ́ni tí mo lè fẹ́ tí mi bá fẹ́. Yes, mo dẹ̀ máa para ṣé mo fẹ́ para mi ni? Mo ṣé mo fẹ́ para mi ni? Tí mi bá ti fẹ́ báyìí, mi tún níyàwó mọ́ ni màá lọ divide straight ni. Àmọ́ mi fẹ́ ṣe bẹ́ẹ̀, ìwọ dẹ̀ ni mo máa fẹ́, ìwọ ni mo máa fẹ́. Kò dẹ̀ sí nǹkan tẹ́nibọ̀dì lè ṣe sí gbó sórí gbogbo nǹkan táwọn ọmọ mi ń sọ yẹn, nǹkan kékeré ni. Nǹkan tá a máa ṣe lélẹ̀ kò le rárá. Tí ìfẹ́ bá ti wà láàrin mi àti ẹ̀ tó dẹ̀ dẹ̀ lójú pé lóòótọ́ ló nífẹ̀ẹ́ mi, nǹkan tá a lè ṣe sí wa, nǹkan tí a lè ṣe sí òun ni pé jẹ́ ká lọ sí, a máa ṣe court wedding. Yes, a máa lọ bó ṣe ọ̀rẹ́ ẹ̀ kan, ọ̀rẹ́ ti tèmi kan, a máa mú dání, a dẹ̀ máa ṣe, a dẹ̀ máa tọwọ́ bọ̀wé, a máa sáyìn gbogbo nǹkan, everybody, everything, a dẹ̀ lọ bẹ́ẹ̀. Lẹ́yìn ìgbà tá a bá ṣe kọ́kọ́, kò sẹ́ni tó lè yà wá, Ọlọ́run nìkan ló lè yà wá lẹ́yìn. So gbogbo ilé tó ń sọ yẹn ní kíní kan, a máa pa àtọ̀dọ̀ wọn yẹn tì ní tó máa mọ̀ fún òun fọwọ́ sí i. Táwa méjì bá ti tọwọ́ bọ̀wé tó dẹ̀ mọ̀ pé a nífẹ̀ẹ́ ara wa, tó wà lọ́tọ̀ lọ́kàn rẹ̀, tó mọ̀ pé o nífẹ̀ẹ́ mi, tèmi náà dẹ̀ nífẹ̀ẹ́ láti ọkàn mi, nǹkan kékeré nira àti sóra wa pọ̀.
Ìwọ ni ìfẹ́ mi, ìfẹ́ rẹ yóò máa sìn mí lọ síbi rẹ o. Ìwọ ni olùbárìn mi, ìwọ ni alábàárò mi, ìwọ ni igi lẹ́yìn ọgbà mi, ìwọ ni aláfẹ̀yìntì mi. Ìfẹ́ rẹ yé, ìfẹ́ rẹ.
Nísinsìnyí, ẹ̀yin ọ̀rẹ́ ìyàwó àti ọ̀rẹ́ ọkọ, kí ẹ wá fi ọwọ́ sí ìwé ìgbéyàwó.
Rẹ yé, ìfẹ́ rẹ o, ìfẹ́ rẹ yé, ìfẹ́ rẹ o, ìfẹ́ rẹ yóò máa ṣe amọ̀nà mi rẹ ibi rẹ o. Mo ní wí fún ọ wípé.
Lẹ́yìn tí ẹ̀yin méjèèjì tí ẹ ti fi ọkàn ṣe kan láti fẹ́ra yín nígbà ẹ̀rùn, nígbà ìjíjẹ àti ní àìjẹ, mo gbà yín ní ìmọ̀ràn kí ẹ tọ́jú ara yín dáadáa o. Ìwọ ìyàwó gbà, ìwọ ló ní ìwé yìí o, kí o tọ́jú rẹ̀ dáradára. Mo tún fẹ́ sọ fún yín, ẹnikẹ́ni kò ní àṣẹ láti yà yín àyàfi ilé ẹjọ́ gíga orílẹ̀-èdè yìí nìkan. Ọlọ́run ọba ò ní tú yín ká o. Agbára Ọlọ́run, ìgbéyàwó yín á dalẹ̀ o.
Ìwọ ni ìmọ́lẹ̀ mi, ìwọ ni ọ̀pá mi, ìwọ ni fìtílà mi, ìwọ ni òṣùpá mi.
Ọ̀rẹ́ mi, tọ́jú ọkọ ẹ dáadáa. Kó dẹ̀ máa sóúnjẹ fún wọn lóòrèkóòrè.
Ò jẹ́rìí.
Ojú ń ro mí but ẹ tọ́jú ọ̀rẹ́ mi fún mi.
Kò sí problem. Ẹ mo mọ̀ pé nísìnyí tí a ti parí ilé ìsìn tó máa fi di ọ̀la sí ọ̀túnla, mo tún fún lọ ní àtúlérí ẹ̀ àbí báwo?
Má bínú, kí n ṣe ọjọ́ iṣẹ́ mo gbé iṣẹ́ wa ìyọ̀hún náà ló ti pay. Àmọ́, do you know what?
What?
I hold you guys on. Honeymoon yìí, my dear.
Ìfẹ́ rẹ yóò máa sìn mí lọ síbi rẹ o. Ìwọ ni.
Ṣé gan-an, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọlọ́run á dúró tì ẹ́, máa ṣe lára rẹ̀. Ọlọ́run á ṣe lọ́rẹ̀ ara yín dọjọ́ alẹ́. Ọmọ orí ọmọ ìdùnnú wọn wá sí fún yín jọ. Agbára Ọlọ́run ẹ̀yìn mi yìí ni màá fi gbọ́mọ yín pọ̀n. Sórí ọkọ àbúrò mi ṣẹ̀ṣẹ̀ wá balẹ̀ ní o. Wàláhì inú ẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá dùn ni. Torí láti ìgbà tí ìyá wa ti kú, ọ̀dọ̀ mi ló ń gbé. Èmi mo kù fún níyà. Baálé mi ló mọ̀ ní bàbá. Ṣé wá rí láti bí ọdún 6 tí bára yín bọ̀? Ṣé ni mi ò gbọ́dọ̀ kọ̀ pẹ̀lú àbúrò rẹ̀? Ó jẹ́ nǹkan tó yà mí lẹ́nu. Ìgbà mi tí wọ́n pé ibi ilé lọ̀rọ̀ yìí máa padà já sí. Àfìgbà tán wá ní.
Má sọ̀rọ̀ jù torí ibi ọ̀fẹ́ lọ òye mi. Nǹkan tí ọ̀gá yé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀dá ni pé a ti wò ó pé ọ̀làjú Ayé ti dayé olé ìbò dé ní àwa ń fojú egbò àwa fi ń tẹ̀lé. Torí àtayébáyé mi ò gbọ́ rí látijọ́ wọn ti bí wa pé tọ̀ èèyàn ó ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ kó tó di pé èèyàn fẹ́ràn ẹ̀. Gbogbo àwa ń ṣàyẹ̀wò ẹ̀jẹ̀, à ń ṣe gbá, à ń ṣàwò. Ẹbí ń bá sọ̀rọ̀ kan yóò pa yín lẹ́nu. Ẹ̀yin tí civilization ti ń dà láàmú yìí, bẹ́ẹ̀ bá ṣàyẹ̀wò ẹ̀jẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Àwọn baba ńlá baba wa àtàwa fúnra lára wa tá a ṣàyẹ̀wò ẹ̀jẹ̀ tá à ń jẹ gbá tá à ń jàwó, à ń pẹ́ láyé jẹ̀yìn tẹ̀ ń ṣe kàràkàtà wóróworó. Àbí mo parọ́ ni?
Ohun tó ní bá lè ní ṣé tí ẹ rí àwọn òyìnbó nọ́mà lè máa kúkú ìyàtọ̀ kú káàkiri.
Tọ́.
Wọn ò léwé, wọn ò légbò, bọ́n tiẹ̀ ní ṣé wọ́n mọ lílo ẹ̀mí, wọ́n mọ lílo ẹ̀mí títí wa. Ṣé wá rí ọkọ ẹ̀, ó mọ ẹni tó kù fún wa ní bàbá. Iṣẹ́ ìṣègùn para wọn ló ń ṣe, agbọmọlà ni wọ́n ń pè. Ṣé wá rọ̀rọ̀ tiẹ̀, ọmọ ò gbọ́dọ̀ kú lọ́wọ́ oníkọlà lọ́rọ̀ ẹ̀. Mo fi ń dẹ́ ẹ lójú láti sìn lọ pé ọmọ tẹ̀yìn bá bí àbí èmi ò bí, ọmọ yóò ní ṣàìsàn, kò sì ní kú lágbára Ọlọ́run.
Ẹ wo jẹ́ kí wọn lẹ́yìn tó dé orí ọ̀rọ̀ yìí. Bàbá mú ti ewé àtegbò kú ń bẹ̀. Ká tó wá méwé àtegbò ẹ̀jẹ̀ á tó fi kún. Bàbá wa sáko ń bẹ̀. Àwọn àfà, àwọn ajíbẹ lóhun ajíbọ́ lóhun sọ̀rọ̀. Wọ́n ń bẹ káàkiri mànà tèmi mọ̀ tí wọ́n sún mẹ́mi tèmi náà ẹ̀tọ́ sún mọ́. Àwọn àfà wa ń sàkè, àfà wa ń sẹ̀, àfà wa lókè o, àfà wa ń lè o. Kódà wọ́n wà ń tẹ́lẹ̀ àtàbúrà rẹ̀ pàápàá. Tó jẹ́ pé wọ́n mọ̀ mí èmi mọ̀. Kọ̀ wá sírú àrùn náà tí wọ́n ń pè ní fèníkùfọ̀láǹdé. Tèmi bá tàwọn àfáà mi lọ tí wọ́n wà lẹ́yìn ọmọ tí bá ní tọ̀ ẹ kó kọ Ọlọ́run fún mi níbi títí ń jẹ́ kí wọ́n fọ ẹ̀ tó fún mi. Kódà bàbá rẹ̀ èèyàn tó dákúlẹ̀ gbọ̀ngbọ̀n báyìí tí wọ́n bá fi àlá tí wọ́n fi fọ ẹ̀ tó láti rí wàhálà wọ́n bá kẹsẹ́ nínú ẹ̀ lọ. Jẹ́ bẹ́ẹ̀ wípé àṣẹ Ọlọ́run yóò jí kò ní kú mọ́. Wàláhì yóò dìde súnmọ́ bí láàyè mọ́ sọ.
Bó ṣe jẹ́
jẹ́ ni.
Ẹ ṣé sà, mo dúpẹ́ tẹ́ gbà mí gẹ́gẹ́ bí ọmọ. Ẹ ṣé gan sà.
Ẹ ṣé gan, daddy. Ọlọ́run á jẹ́ kí àgbà yín dalẹ̀. Daddy, báwo ni àwa ṣe fẹ́ sọ fún àwọn òbí tiẹ̀ báyìí?
Kéèké ni kéèké ní níwájú Ọlọ́run. Torí ìwọ̀nba àgbà tẹ́mi mi ń bẹ láyé tèmi wà láyé. Tẹ́ni tó jẹ́gbọ́n fún Ọlọ́run ń bẹ láyé tó wà láyé rẹ̀. Dáyùn dọ́lọ́. Bá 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 wọn sọ́lẹ̀ ọ̀run wọn gbà jẹ́ bẹ́ẹ̀ wí bẹ́ẹ̀ àṣẹ Ọlọ́run.
Àwọn náà tí ẹ ń ṣe ọmọ ọdún ẹ̀jàre ilé rẹ̀ ló ti jáde wá. Ó dá mi lójú pé èèyàn gidi làwọn èèyàn.
Ẹ wo ẹ ń ferí kórí ẹ má fẹ́ mi lówó ẹ má bẹ́ẹ̀ fún mi lówó èmi ò ní gbà.
Ìjú mi, ìwọ lomi àtẹ̀jẹ̀ mi, ìwọ ni èémí mi, ìwọ ni ìró ọkàn mi. Ìfẹ́ rẹ yé, ìfẹ́ rẹ o, ìfẹ́.
Burúkú wo lẹ wá ń bẹ̀ wá? Ẹ̀yin gangan ò tiẹ̀ ṣe fi iná náà jóra yín kó tó di wípé ẹ fi jó ẹlòmíì. Ẹ̀bi yín kọ́, kì í ṣẹ̀bi yín rárá. Ẹrẹ́sẹ̀ wèrè ẹ̀bú ni, ọlọ́gbọ́n wo lẹni tó máa gbé tiẹ̀ sílẹ̀?
Àbí?
Àtinúkẹ́, ó rí wípé adójútì ni ọmọ ni ẹ́. Ìwọ ọwọ́ wa lẹ̀ pẹ́rẹpẹ́. Ṣé o rí wípé o ò ṣe dáadáa? Ládùúrú wàhálà tẹ́mi àti bàbá ẹ̀ ṣe lé ẹ lórí. Ẹ́ tó dẹ̀ jẹ́ tiẹ̀ náà là ń ṣe. Ó wá lọ ṣe ìgbéyàwó kóòtù kọ̀kọ̀ láì jẹ́ kéde àti bàbá ẹ̀ ká mọ̀. Ó rí pé ó dojú tirẹ̀. Ó dojú tirẹ̀. Ó dojú tirẹ̀ o. Tó jẹ́ wípé tó ní kó bá lè jẹ́ èèyàn. Ọ̀gẹ̀dẹ̀ wa wo ìkẹ́kọ̀ọ́ ẹ̀yẹ tán, ó wá sọ wá di igi burúkú, àbí?
Mami, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi, ẹ jọ̀ọ́. Ẹ dáríjì mi, ẹ jọ̀ọ́.
Fífílẹ̀, fífílẹ̀, ẹ̀bẹ̀ kí ló fẹ́ mi? Ẹ̀bẹ̀ wo ló bẹ̀ mí? Iye ìwọ. Àtinúkẹ́, ó mà ṣe o, ó mà ṣe o. Èmi rò pé o gbọ́n ni. Àṣé ò ní làákàyè kan báyìí. Ìwọ tó jẹ́ wípé dandan mú ní ẹ́.
Ẹkún wo ló ń sùn? Aṣọ ọ̀pọ̀ ọmọ yẹmọ ọmọ ti rí owó ọjà. Ẹ dìde, ẹ̀yin dìde.
Ẹ jẹ́ wà wáyé.
Ẹ ṣe mí. Ẹ dìde, dìde kẹ́ ẹ dìde.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ Àtinúkẹ́. Nígbà tá a lọ sọ́dọ̀ àlùfáà, gbogbo nǹkan tá a bá bọ̀ látọ̀dọ̀ àlùfáà pátápátá la fi tó ẹ létí. Ṣùgbọ́n ní báyìí, ó ti wá fi yé mi pé o ti dàgbà, o lè ṣe ohunkóhun tó bá wù ẹ́, àbí?
Ṣé gbogbo tí mo sọ, ẹ̀yìn etí ẹ̀ ló bọ́ sí? Bí mo ṣe sọ, má fẹ́, má fẹ́, má fẹ́, àṣé tinú ẹ̀ ti wà nínú ẹ̀ tó fẹ́ ṣe, ìwọ ó burú.
Ìwà tó wù sí wa yìí, ó ti fi yé àwa pé àwa ò láṣẹ kankan lórí ẹ̀ mọ́.
Ẹ wo ẹ àná wa jẹ́ rí.
Ẹ jọ̀ọ́. Bẹ́ẹ̀ ni, a lè fi tipá mú ẹṣin lọ sódò, ṣùgbọ́n a lè fi tipátipá mú kó mú mi. Ṣùgbọ́n tó bá di ọjọ́ iwájú tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí ẹ nílé ọkọ ẹ, mo fẹ́ kó o máa rántí. Ó sì máa hàn lókàn àyà ẹ pé àwa táwa jẹ́ òbí ẹ yìí o, àwa ṣe gẹ́gẹ́ bí òbí, a sì ṣe wọn tá a lè ṣe. Ọ̀gẹ̀dẹ̀ wa ti wo kòkó yè kó tó wá dìgì burúkú.
Orí bẹ́ẹ̀.
Àtinúkẹ́, fún ti ìgbéyàwó kóòtù tẹ́ ẹ ṣe, tẹ́ ẹ dá wa ó gbọ́. Kò dùn wá o, àwa ti gbà pé kádàrá tiwa ni. Lóòótọ́ làwa mọ̀ pé ìgbéyàwó kóòtù lákòókò tá a wà yìí, ẹni ló bá gbà tẹ́ ẹ jọ wà yìí mu. Ṣùgbọ́n ní ọ̀dọ̀ tí àwa Yorùbá sọ fún wa wípé ká ṣe bó ti yẹ ká ṣe kó lè bá a rí bó ti yẹ kó rí. Ní báyìí, ẹ wá padà lọ. Ìwé tá a kọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé kẹ́ wá fi ṣe ìdáná, ẹ wá padà lọ, ẹ wá lọ mú ìwé náà, ẹ lọ tẹ̀lé, ẹ sì gbogbo àwọn nǹkan ìdáná náà wá.
Ẹ ti fọwọ́ sí.
Ẹ ṣé sà.
Ẹ gbọ́, kí ni o tẹ́ ẹ̀ sọ lẹ́nu jáde lọ? Kí lẹ̀ ń sọ lẹ́nu jáde? Ẹ́ ṣé ẹ fẹ́ fàṣẹ sí ìgbéyàwó wọn ni?
Kí ló tún fẹ́ ká ṣe? Ọmọ rẹ tó ti yàn gbèsè ayé níbi tó wù ú. Ní báyìí ní ìsìn, bá a bá fẹ́ bá a bá kọ̀, wọ́n ti sora wọn pọ̀. Bíbélì sì ti sọ fún wa wípé ẹnikẹ́ni tí a bá ti so pọ̀, kí ẹnikẹ́ni má ṣe yà wọ́n. Wo àdúrà la fi kún ọ̀rọ̀ wọn, kọ́lọ́hun ṣọ̀nà wọn rere.
Ẹ ṣé sà.
Ẹ̀hẹ́n, ṣe bó rí. Wàá gbọ́ Àtinúkẹ́, Àtinúkẹ́, jẹ́ kí n sọ fún ẹ̀kan fún ẹ. Kò dùn mọ́ mi nú o, o mọ̀ rò pé inú mi dùn sí tó ń ṣe. Inú mi ò dùn sí rárá. Ṣùgbọ́n mò ń ṣe eléyìí láti jẹ́ wípé lọ́jọ́ iwájú kí wọ́n má máa fi bú ẹ nílé ọkọ ẹ̀ ni mo fi ń ṣe tí mò ń ṣe yìí o.
Ẹ wo ẹ àná wa jẹ́ rí bẹ́ẹ̀ ṣe wá fọwọ́ sí gbogbo ohun tí ń mí náà kẹ́yìn àtèyí tí ò mí bẹ̀, gbogbo ẹ̀ lọ́lọ́run bá ń dáwọ́lé. Ṣe rí ẹ yóò dáa fún yín, kò ní dáa fún yín láàbọ̀. Gbogbo ohun tí ń dùn nínú yín pátápátá lọ́lọ́run bá ń sọ lóhun dùn.
Ẹ ṣé bàbá. Àwọn.
Ẹ ṣé, ẹ ṣé.
Àṣírí jẹ́ ẹ dìde, kò sí nǹkan kan tá a fẹ́ ṣe tó ká fàdúrà sí wọn.
Ìfẹ́ rẹ yóò máa sìn mí lọ síbi rẹ̀ o. Ìwọ ni ìmọ́lẹ̀ mi, ìwọ ni ọ̀pá mi, ìwọ ni fìtílà mi, ìwọ ni òṣùpá mi. Ìfẹ́ rẹ yé.
Kí ni nǹkan tí o sọ pé ó ṣẹlẹ̀ báyìí?
Ọ̀rẹ́ mi kan pè mí sínsìn, wọ́n ní gold àti diamond ti cheap ní Sierra Leone báyìí. So mo gbúdọ̀ lọ at least by ọ̀túnla, mo gbúdọ̀ kúrò níbí.
But àwọn Lebanese tí wọ́n ra gold lọ́wọ́ ẹ̀, ṣé wọ́n ti sanwó tán ni?
Ìyẹn sílẹ̀ ní jẹ́ n kọ́kọ́ lé business, jẹ́ n kọ́kọ́ lé owó ilé ìlọ́nà tí bá dé máa gbà yín. Ọjà yẹn ló ṣì máa tà sí nísìnyí, jẹ́ n kí n jẹ́ n sáré lọ ní ṣé torí ogun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ sí ẹni àwọn téèyàn bá wọ́n fà wọ́n náà wọ́n ta gold àti diamond.
Ìyàwó mi pẹ̀lú owó ṣá. Ẹ tó bá ti gbọ́rọ̀ owó báyìí ṣe lára ẹ máa máa ṣe gbìgbìgbìgbìgbì.
O mọ̀ ọ̀rọ̀ owó là ń sọ yìí nà, o mọ̀ náà, o mọ̀ mí.
Ìwọ pẹ̀lú business. Ṣàrọ̀ra, má parẹ́.
Mo mọ̀ mí dáadáa.
But do you know what? This time around, Èmi ò ní gbẹ̀ láyè kó lọ bí ó ṣe máa ń lọ yẹn. 2 weeks ni màá fẹ́ láyè this time around kó lọ.
Jọ̀ọ́ náà, fún mi ní 4 weeks. Please.
4 weeks yẹn ti pẹ́ jù sí. Ó ò lè lo 4 weeks. Ó mọ̀ pé tó bá ti lọ báyẹn, èmi àti ọmọ ọ̀dọ̀ nìkan la máa wà lé ní. Ṣé èmi àti ẹnì kájọ máa fi dìgbò dé? Ẹ́, what are you talking about? Mo máa ń miss ẹ tó bá ti lọ and no, I can't take it. Mi ò ní take it for 2 weeks ló bá lọ. Possible 2 weeks.
2 weeks.
2 weeks.
2 weeks.
Now, ṣé o gbàgbé àwọn nǹkan tí mo ní bàbá mi rà bọ̀?
Màá ṣe gbàgbé, mi lè gbàgbé mi.
Bóyá kí n dẹ̀ fẹ́ kọ́ sínú ìwé kan so that o ní gbàgbé pé.
Mo mọ choice.
Mi àti ìyá ẹ̀ fẹ́ rí ẹ fún ìrànlọ́wọ́ kan.
Ẹ ṣé kò sí?
Mo ṣáà sọ àwọn entitlement tán fún mi nígbà tí wọ́n dá mi dúró ní báńkì. Ó tiẹ̀ jẹ́ pé immediately tí wọ́n dá mi dúró lọ́nà náà tó ti ṣe ètò míì tó tiẹ̀ dáa jù bẹ́ẹ̀ lọ. Yorùbá bọ̀, Yorùbá ní inú èsìsì ò kì í jóyàn lẹ́ẹ̀mejì. Èmi àti ìyàwó mi fi wá fi oríkorí ta fi kùn lukùn. Wọ́n wòye pé irú owó yẹn, kí òun mú ìdajì níbẹ̀, torí tá a bá ní ká kó lọ sí báǹkì, a máa ná tán ni. Kóun wá mú ìdajì nínú owó yẹn kó máa fi ṣòwò. Àwa wò pé irú òwò la lè máa ṣe. Ìgbà yẹn mo wá ronú pé bóyá kó bá mi bá Àtinúkẹ́ sọ̀rọ̀, kóun máa bá mi mú travel, kó bá mi fi òwò gold hàn.
Wo, má jẹ́ kí n parọ́ fún ẹ, ó lè jẹ́ o. Yes, nítorí pé ìyàwó mi tí ó ń wẹ̀, èèyàn kan kì í fara wò. Akíkanjú obìnrin, obìnrin bí ọkùnrin, ọkùnrin ò láyẹ̀.
Uncle Rótìmí, akíkanjú obìnrin lèmi fún ara mi. Kò dẹ̀ sí òwò tí mi lè ṣe. Gbogbo tó ṣà ti máa mú owó wá, kò sí èyí tí mi lè ṣe.
Àní ò lè ṣe. Ọ ṣùgbọ́n pé Yorùbá máa ń sọ pé ẹnu kìnìún ló wà. Bọ́ sórí imú ìfún kìnìún, ibẹ̀ gangan ní owó Àtinúkẹ́ ti ń jáde. Iṣẹ́ tí Àtinúkẹ́ ń ṣe, mi ò lẹ́mìí ẹ̀ tó tẹ̀rí sí. Mi ò tó bẹ́ẹ̀. Léyìí tó túmọ̀ sí pé nǹkan tí ó ń tẹ́rí sí mi ò lè tẹ́rí sí. Mi ò lẹ́mìí ẹ̀.
Ẹ wo, Bọ̀dá Rótìmí, kò sí òwò kankan tí ìyàwó yín ṣe tí mi lè ṣe o. Òwò kan ṣoṣo tí mi lè ṣe láyé mi, òwò cocaine, mi lè bá wọn gbóògùn olóró láíláí.
Oògùn olóró bíi ti báwo, òun kò ń ṣerú ẹ̀. Torí ibi tí òun ti máa lọ ń ra àwọn ọjà tiẹ̀, ìsáyà kó lọ sí Rwanda or Sierra Leone, ibi ògùn gangan ni owó ẹ̀ ti máa jáde. Yes, léyìí tó túmọ̀ sí pé ikú rẹ̀, owó rẹ̀. Aríkúlẹ̀ báyìí alẹ́ tó ní kò straight, wà lè jáde lọ.
Ìyẹn ni wọ́n ń pè ní Lord Diamond.
Wo nǹkan tó ń tiẹ̀ ṣe ó yàtọ̀ sí gbogbo ẹ̀ because diamond tí òun náà rà kò fi pa anybody lára, iṣẹ́ káràkátà ló ń ṣe. Má ṣe. Ẹ wípé wàá ṣe wàá yìí continue láti máa ṣe. Mo ti mọ̀ pé ò lè ṣe torí pé nǹkan tó ń ṣe àwọn òbí dájú ní kò tẹ̀rí sí. Anyway, sori mo kọ ṣáà take it easy ṣá, ṣùgbọ́n and again, ẹ wo, try láti délé. O gbọ́dọ̀ délé ni torí pé ara Dọlápọ̀ ò yá gidi gan. Ìṣe ni gbogbo ara ẹ̀ gbóná. Ah, o ò lè débi tí báwo. Tó realize nǹkan tó ń sọ ṣá. Mò ń sọ fún pé ara ọmọ ìyá kò tètè dé, kó lè tètè wá take care. Ó sọ fún mi pé ẹ òun ṣe business kan. Kò sí problem. Ìyẹn náà lè tún dà. Kò sí wàhálà. Ok, ẹ ra ọjà lọ́dà. Ṣùgbọ́n. Tọ́jú ara rẹ̀ gbà.
Ní.
Nígbà tí mo tó délé ni mo tó mọ̀ pé ọmọ mi ọkùnrin.
Tánu o, yes. Tánu. Olówó orí ìyá wa. Ìyá wa. Ẹdú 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 ẹdú. Ẹ káwọ̀.
Báwo ni?
Àlàáfíà ni. Kò sí. Ìgbà tẹ́ ẹ̀ sí nílé.
Kí ló dé?
Ká ní pé wà nílé ni nǹkan tó ṣẹlẹ̀ yìí ò bá ti má ṣẹlẹ̀ o.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo, ọ̀daràn ní kú o. Ẹ wo, aláìní tìjú ẹ̀dá pátápátá gbáà ni. Ká ní mo mọ ibi tó ń gbé ni kẹ́nẹ́kẹ́nẹ́ àbí fakata pọ́ọ̀tù ní máa mú lọ bẹ̀ kí lọ́ọ́ fi tú orí rẹ̀ ká. Ikú wọnú ilé yìí o.
Ikú ṣe kí ni? Ikú wọlé kí ni?
Ikú wọlé.
Ọmọ mi ńkọ́? Ọkọ mi ńkọ́?
Wọ́n wà. Ikú wọlé ló kò rẹ́ni kankan mú ló bá bù fẹ́ tó mi lọ.
Èmi ò fẹ́, èmi ò fẹ́ o, ayọ̀ lónìí ẹkún lọ́la, èmi ò fẹ́. Ayọ̀ lónìí ẹkún lọ́la, èmi ò fẹ́.
Ẹni tí a fẹ́ sọ àyín lòdì Àtinúkẹ́, èmi ò fẹ́ kó rí àwa ta wá láti ìdílé ọkọ ẹ gẹ́gẹ́ bí ẹni tí ò fẹ́ ọ fẹ́ ọrọ̀ ajé. Kó sì má máa lọ wò ó nídàkejì pé bóyá inú wa ò dùn sí bóun ṣe ń sọ fún òun. Kódà èmi ò fẹ́ kó rí i pé bọ́rọ̀ ajé òun ṣe ń tẹ̀síwájú ń bí wa nú. Ìdí nìyí tí mo fẹ́ kí ìyàwó wà kalẹ̀ àbí bò.
Ẹ ṣé bàbá mi, ojú òní tì í. Àjọlá ṣe pẹ́pẹ́pẹ́ ọ̀rọ̀ lẹ́kúkú sọ kò sí rọ́bẹ̀. Torí pé kò sẹ́ni tí ò mọ̀ wípé obìnrin ló mọ tọ́jú ọmọ nínú ilé kí wá nìkan náà. Òun owó lọ pàdé yìí lọ́nà. Tó bá lówó náà tán, ṣé bí yìí náà ló fẹ́ fi rà? Kí wá ní kókó wàhálà tó ń ṣe káàkiri? Ṣé bí torí àwọn ọmọ yìí náà ni? Kò wá dà wọ́n sílẹ̀. Wo ẹ̀rín ẹ̀ ń pa mí. Àwọn Yorùbá mà ti sọ̀rọ̀, wọ́n ní ọmọ ẹni láṣọ ẹni. Ó jẹ́ ìyá lọ jókòó ara ẹ jẹ́. Pẹ́rẹ́ o.
Ṣé o ráyè ẹ lónìí? Kẹ́kọ̀ọ́ máa bá borí òkè káàkiri ṣá. Ṣé tó bá jẹ́ kó wà lé lọ́jọ́ tí àìsàn mú ọmọ yìí, nǹkan tó ṣẹlẹ̀ ìbá má ṣẹlẹ̀. Wàá kàn máa káàkiri ní ìmọ̀ wọn wá owó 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 ṣá tó ju ọmọ lọ lọ́dọ̀ títí wọn. Ẹ bọ̀, ta ni ò tiẹ̀ mọ̀ yìí pé kò sí bí ọkùnrin kan ṣe lè mọ ọmọ tọ́jú tó máa dàbí ìtọ́jú tóbìnrin fábàdà. Ẹ kàn máa káàkiri, ẹ máa sọ́nù ara káàkiri títorí owó. Tẹ bá lówó tó ọkọ kí tí ẹ gbọ́, kí ló fẹ́ jèrè owó tó wá káàkiri? Àwọn ló fẹ́ jèrè ṣíọ. Ẹ ṣáà máa jẹ́ kí tàbúrò mi ní.
Ẹ dákun, ẹ wò, ẹ má bínú. Ṣe rí bó ṣe sọ̀rọ̀ ni bọ́rọ̀ obìnrin ṣe rí ni bó ṣe ka lára tí bó ṣe tá lára òun lójú ọ̀sọ̀rọ̀ bẹ́ẹ̀. Kò sẹ́ni tí ó ṣe náà tí ò ní pariwo. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, àwa a ti ferí korí báyìí, a sì tán ti fi kùn lókun. Àtàwa àtìyá wa, àwa ò dábàá àṣẹ lápá, torí wípé ọba kì í dábàá àṣẹ lọ́ba ń pa. Conclusion wa òun ni wípé kò sí àyè à ń lọ sọ́jà kankan mọ́ láti sin lọ àti títí láéláé. Bọ́ bá wà wù wọ́n tó fẹ́ lọ sí ọjà tó fẹ́ lọ gbọ́dọ̀ kọjá Nàìjíríà wà hàn. Bọ́ bá wà wù wọ́n pé tọ̀ olókè òkun lọ fẹ́ lọ, àtiwọ́ o àtàwọn ọmọ o, ẹ kóra yín ẹ lọ òkè òkun ẹ sinmi ń bẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ. Fàkátì nìyí. Ẹni tọ́rọ̀ bá wà wà nínú ẹ̀ tó fẹ́ sọ̀rọ̀, ó jẹrà mọ́ ná láti sin lọ àti títí láéláé. Àmín.
Gẹ́gẹ́ bí stock broker yín tí mo dẹ̀ mọ value yín, mo fẹ́ béèrè àwọn kankan lọ́wọ́ yín tí ẹ bá ní mind. Because mo ń rò pé kí lẹ rí tẹ fi sọ pé ẹ fẹ́ ṣòwò gold àti diamond mọ́. Ẹ́ mi ò rí any other business ní Nàìjíríà yìí tó lè fetch yín as much money tí business yín fetch yín.
Èmi náà mọ̀. But
I just can't stop blaming myself for the death of that child. Mo máa ń fi pé ká ní mo wà lẹ́nu. Bóyá nǹkan tó ṣẹlẹ̀ yẹn, bóyá kì bá ti ṣẹlẹ̀. Then secondly, mo tún máa ń wò pé bóyá torí pé òwò tí mò ń ṣe yẹn, ó jẹ́ òwò ẹkún àwọn kan. Bóyá torí ẹ̀ lọ́lọ́run ṣe fi nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ló ṣe jẹ́ kó wá kùn láti punish mi.
Ẹ bá má rò bẹ́ẹ̀ yẹn, madam. Ṣé mo àwọn French people, wọ́n máa ń sọ̀rọ̀ kan pé sera sera, nǹkan tó bá máa ṣẹlẹ̀, ó di dandan kó ṣẹlẹ̀. Tẹ́ bá tún wò ó, ẹ rí i pé kò sẹ́dá kan láyè tó lè dáàbò bo ẹ̀mí ara títí ẹ̀, ká máa wá sọ ẹ̀mí ọmọlàkejì ẹ̀. Then wọ́n yẹ kẹ́ mọ̀ pé pure business ló ń ṣe, because tó bá máa blame anybody, government ìlú tó ti ń jagun ló yẹ ká blame. Àìdáàbòbò àwọn aráàlú wọn tó ní. Ìjọba tó bá nífẹ̀ẹ́ àwọn aráàlú ẹ̀ á sa gbogbo ipá ẹ̀ láti má jẹ́ kógun ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wọn. Ṣó ti yé yín, madam? Then secondly, tí yóò bá ra gold yẹn lọ́wọ́ wọn, ẹlòmíì náà ló máa padà wá rà lọ́wọ́ wọn lówó tí ò tiẹ̀ tó nǹkan nítorí ogun tó ń ṣẹlẹ̀ yẹn. Ṣó ti yé yín? Ẹ so mo ní fẹ́ kẹ́ ẹ rò bẹ́ẹ̀ yẹn. Àdúrà táwa máa máa gbà ní pé kọ́nà má jẹ́ ká rógun lórílẹ̀-èdè wa.
Àmín o, Ọlọ́run ní jẹ́ ká wá rí i. Because tó bá lọ ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè, àwa mẹ̀kúnnù la máa wà affected o. Torí kò síbi táwa lè lọ. Àwọn leaders wa dẹ̀ ní most of them, ọmọ wọn ò sí Nàìjíríà. Ọlọ́run ní jẹ́ ká wá rógun tuntun.
Àmín.
Let's get down to business.
Ah, okay ma.
Kí ni owó ọ̀tún mi?
Okay, madam. Gbogbo physical cash tó wà lọ́wọ́ wa tó jẹ́ ₦55 million. Ẹ ní gold tó worth 30 million tá a tọ́jú sí bank. Ẹ dẹ̀ tún ní diamond tó worth ₦16 million. Ìyẹn ló jẹ́ nǹkan táwọn company ti wá mọ̀ sí.
Perfect. Màá yìí fẹ́ kẹ́ máa bá mi keep àwọn gold mi àti diamond because mo pa àwọn yẹn yìí máa add value sí i. Then cash, máa like ẹ divide yẹn into three. The two third of it, ẹ bá mi invest yẹn sórí real estate and property. Then the third one, ẹ tún máa divide yẹn into two. Kí kan kó lọ fún insurance, mo fẹ́ insure yẹn. Then the other one, ẹ bá mi fi yẹn invest sórí any company tó bá dì pẹ̀lú oúnjẹ.
Okay. Madam, orí yín máa ń ṣiṣẹ́ bí aago ní ṣá.
Mo mọ̀ pé àwọn business tó pé kò sí bó ṣe lè wù kó rí, wọ́n máa ṣe máa add value wọn, àwọn ò lè lọ sílẹ̀.
What about oil and gas?
Ṣé yẹn náà wà lucrative?
Very, very lucrative. Yes.
Okay, ẹ ṣe àwọn findings yẹn. Okay. Tẹ bá rí good ones, ẹ jẹ́ kí n mọ̀. Èmi àtọkọ mi á jọ discuss lórí. Bá jẹ́ nǹkan tá a lè invest ní, a máa invest sí. But any company tá a bá máa invest lé lórí, mo máa fẹ́ kẹ́ ẹ sure pé àwọn yẹn gan wọ́n really insure ara wọn internationally.
Madam, ẹ ní ìdá tí kọ́ mi níṣẹ́ mi.
Bí mo ṣe dúró sílé nìyí, Olúwa mi, tí mo bẹ̀rẹ̀ sí ní tọ́jú àwọn ọmọ mi. Mo divert gbogbo business mi sórí real estate and properties. Ọ̀sẹ̀ 2 lẹ́yìn ìgbà yẹn, àwọn ọmọ mi méjèèjì, bára tiwọn náà ò ṣe yá nìyẹn. A gbé wọn lọ sí hospital. Lóòótọ́, wọ́n ti máa ń ṣàìsàn tẹ́lẹ̀, ṣùgbọ́n bóyá nítorí ìbẹ̀rùbojo àbí ìgbàgbọ́ tí a ní pé àwọn ọmọ yẹn ò lè jẹ́ SS kò jẹ́ kí a ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ fún wọn rárá. Àmọ́ torí ọmọ mi ọkùnrin tó ti kú yẹn ló mú kí dókítà yẹn kó insist pé òun ní láti ṣe blood test fún àwọn méjèèjì. Nígbà tó ṣe blood test fún wọn, ó jẹ́ ká mọ̀ pé SS làwọn ọmọ wa.
Ẹ pẹ̀lẹ́, madam.
Ẹ wo èsì àyẹ̀wò ẹ̀jẹ̀ yìí, ó sọ fún wa pé àwọn ọmọ yín mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n jẹ́ SS, àti pé àìtètè ṣàkíyèsí òun ló jẹ́ kí first born yín yẹn kú, àti pé ó tún wá jẹ́ ọkùnrin XY. Y yẹn ni kò jẹ́ kí òun lè withstand pressure yẹn torí kò ní immunity láti fight rárá dàbí àwọn SS táwọn yẹn sì lè last tá a bá tètè gbé ìgbésẹ̀ tó tọ́.
Ok, doctor, ṣé nǹkan tí à ń sọ ni pé X tó wà lẹ́yìn XX yẹn ó ń fight fún X tí ọkùnrin òní tó fi jẹ́ tóun fi ní Y?
Ẹgbẹ́ ni. Ẹ má bínú ṣá o. Ṣé ẹ̀yin àti ọkọ yín ẹ mọ̀ rárá pé AS lẹ́yìn méjèèjì kẹ́ tó fẹ́ra yín?
A mọ̀ pé AS AS làwọn méjèèjì.
Ẹ mọ̀. Ẹ bọ̀, kí ló wá dé tẹ wá go ahead láti fẹ́ra yín?
Nígbà yẹn náà, pásítọ̀ ọkọ mi ló fi yé wa wípé táwa méjèèjì bá ti nígbàgbọ́, kò sí nǹkan tá a fẹ́ tọ́lọ́run ò lè ṣe fún wa. So ìgbàgbọ́ èmi àtọkọ mi dẹ̀ múnádóko, tó a ní ìgbàgbọ́ pé àní bí SS lọ. So ìgbàgbọ́ la fi gbé pé wọn àwọn ọmọ ò ní JSS. Ìyẹn ni ò jẹ́ ká bọ́dà láti ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ wọn láti jọ.
Ah, pásítọ̀ ní kẹ́kọ̀ọ́ ààyè ó mà ṣe o. Ẹ wò ó, ìyàtọ̀ wà láàárín ìgbàgbọ́ àti reality of life. Ẹ jẹ́ ká bára wa sòótọ́. Ok, ẹ má lọ wò wá níwò pé wíwá profession wa yìí kò jẹ́ ká mọ̀ pé Ọlọ́run wà o. Èmi tẹ́ ń wò yìí, mọ́mì mi Christian ni wọ́n, daddy mi Muslim, wọ́n dẹ̀ fẹ́ra wọn, wọ́n dẹ̀ gbé ìgbé ayé rọrùn. Wọ́n dẹ̀ jẹ́ kí ó yé wa wípé àti mùsùlùmí àti Kristẹni, Ọlọ́run kan náà la jọ ń sìn. Wọ́n wá gbìn ìgbàgbọ́ yẹn sí wa nú débi pé àwa gan mọ̀ pé Ọlọ́run wà àti pé kò sí nǹkan tí ò lè ṣe lóòótọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ. Ṣùgbọ́n Ọlọ́run nínú ọlá ńlá ẹ̀, ó ní àwọn nǹkan míì tí kò ní fẹ́ ṣe. Ó ní ò ní fẹ́ ṣe o, kì í ṣe pé kò lè ṣe, ká bá a lè mọ ohun tó dáa àti tí ò dáa. Ó dáa, ẹ jẹ́ kí n fi nǹkan kan ṣe sáńpù fún yín nínú Bíbélì. Ṣé Ọlọ́run ò lágbára láti ní pé kí Jésù bẹ́lẹ̀ láti orí òkè? Ṣùgbọ́n Jésù ò bẹ́ nítorí pé kò fẹ́ dán Ọlọ́run wò. Pàápàá jùlọ nínú Báíbù rẹ̀ tún ẹ wo case Paul. Ó súnmọ́ Ọlọ́run gan. Handkerchief Paul lásán tí aláìsàn bá fi mú ojú báyìí, ó máa wà òkè. Tó bá ń kọjá láàárín èrò, òjìji ẹ̀ lásán, shadow ẹ̀ tó bá kọjá lára aláìsàn, ara ẹ̀ máa yá. Can you imagine pé òun gbogbo fúnra rẹ̀ ó tún wá ní àrùn lára? Ó bẹ Ọlọ́run gan. Ṣùgbọ́n Ọlọ́run sọ fún pé, Paul, oore ọ̀fẹ́ mi ó tó fún ẹ. Ọlọ́run lágbára láti heal Paul, ṣùgbọ́n ó ń jẹ́ kí gbogbo ayé mọ títóbi agbára ẹ̀. Ó dá mélòó mélòó nínú wa ló súnmọ́ Ọlọ́run tó pọ̀? Àti pásítọ̀, àtàfà o, àtàwọn atálà lọ church, tá lọ jó, tá ṣe gbogbo ẹni church, mélòó ló súnmọ́ Ọlọ́run tó pọ̀? Kò sí. Síbẹ̀síbẹ̀ Ọlọ́run tó wá fún wa ní oore ọ̀fẹ́ our generation yìí, that means we are happier than our forefathers. Ọlọ́run fún wa ní oore ọ̀fẹ́ ju àwọn yẹn lọ. Nísìnyí gbogbo àìsàn oríṣiríṣi tó wà, Ọlọ́run ti fi ìdí ẹ̀ wọ̀n wá àti oríṣiríṣi ọ̀nà tá a máa gbà tákù ẹ̀. You understand? Àti pàápàá ẹ̀yin náà gẹ́gẹ́ bí alákọ̀wé. Ok, ká wá gbé padà síbi ìgbàgbọ́ yẹn. Ẹ ṣe wá sọ fún alàgbà yín yẹn, mo sọ́rí o, pé pẹ̀lú ìgbàgbọ́ tẹ ní àti àdúrà tí òun náà lè gbà, kó bá yín fàdúrà jagun kí ó yí ẹ̀jẹ̀ ti yín padà, kó má lọ jẹ́ pé ara àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n mọ kankan nínú ẹ̀wọ̀n náà.
Nígbà yẹn náà, mo dẹ̀ sọ fún ọkọ mi o, ṣùgbọ́n pásítọ̀ ló sọ fún wa pé ká dán Ọlọ́run wò, ó ní a ó sì rí pé rẹ̀.
Wọn kì í dán Ọlọ́run wò bẹ́ẹ̀ yẹn. Èèyàn máa gbé ìgbésẹ̀ ni. Nǹkan tí èèyàn bá ṣe mistake ṣe pẹ̀lú ìgbàgbọ́, Ọlọ́run lè help ẹ rather than kó wá mọ̀ọ́mọ̀ kó jump kó ní yes, Ọlọ́run fẹ́ dán Ọlọ́run wò. Ó máa yà lẹ́nu pé Ọlọ́run ò ní ṣe. Ok, ẹ máa wo Ọlọ́run fún our generation tàwa ń sìn, ó fún wa ní knowledge, ìmọ̀ láti mọ àwọn ewu tó wà nínú àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan tá à ń gbé ní gbogbo ìgbà.
Tó wá jẹ́ pé tá a bá wá ignore ewu tó wà nínú kíní ẹ̀, tá a kọ̀ gbọ́ àyè tá a gbé ìgbésẹ̀ yẹn, tá a bá wá wọnú ewu yẹn tán, a wá dàbí pé Ọlọ́run gbàdúrà, Ọlọ́run gbàdúrà. Ṣùgbọ́n lórí eléyìí ẹ àtúnṣe ṣì wà. Máa kọ àwọn oògùn kan fún yín sìn àti ibi tí ẹ ti lè rí. Ẹ wò, ẹ máa tètè lọ ra o.
Èmi ò fẹ́, èmi ò fẹ́ o. Ayọ̀ lónìí ẹkún lọ́la, èmi ò fẹ́. Ayọ̀ lónìí ẹkún lọ́la, èmi.
Àgbo yìí. Ìyá eléré ọmọ tí mo sọ̀rọ̀ àgbo tó gbé fún mi rẹ̀. Ó lágbo yìí. Eléyìí. Ìyá eléré ọmọ tó fún mi ó sọ fún mi pé ó ní kò sí ibikíbi tí àrùn bá lè wà lágọ̀ọ́ ara àwọn ọmọ yìí. Tán bá ti ń lo dédé, ó máa fọ́ gbogbo ẹ̀ lọ. Kódà bó ṣe òun kí ẹ̀jẹ̀ ọmọ náà kó dọ̀tí tó, tí wọ́n bá ti ń mu gbogbo ìgbà, ó ló máa fọ́ tó máa mọ́ funfun gbòòrò. Ṣùgbọ́n ó wá sọ nǹkan kan kọ́ ló ń jẹ́ ká lè tẹ̀lé o. Ó ní láàárọ̀ kùtùkùtù káwọn ọmọ yẹn tó jẹ nǹkan kan, kò lè gbọ́dọ̀ máa fún wọn so that a lè lọ sí gbogbo joint ara wọn, a lè fọ ẹ̀jẹ̀ yẹn, a lè mọ̀. Tó wá lẹ́lẹ́kejì, ọ̀tún ilé bá lè ṣe pé ẹ̀yin wọ́n ṣàlàyé fún mi.
Èyí túmọ̀ sí pé ẹnu oníkan báyìí òun la fi ń gbọ́ la fi ń gbé lórí ọ̀hún tó ń wò yìí, ikọ̀ Ọlọ́run ni wọ́n ń pè bẹ́ẹ̀. Àáfàá tó sì ṣe fún mi, àáfàá ńlá ni. Àáfàá tó jẹ́ wípé jẹ́bẹ̀ wíbẹ̀ Ọlọ́run. Mo rìnrìn àjò lórí ẹ̀ débi wípé ìlú Ìsẹ́yìn lọ́hùn lọ́hùn ni mo ti lọ gba àjò yìí wá. Ṣé rí bí gbogbo wa ṣe ń bọ́ ta táwọn rò táwọn rí sọ̀rọ̀ táwọn òṣùpá, tààfàá yìí ò rí bẹ́ẹ̀. Òṣùpá kẹta kẹta báyìí ló tó fojú rí sẹ̀mọ̀. Gbogbo ohun tó bá bọ́ lọ́hùn sọ báyìí lọ́lọ́run gbọ́. Irú ẹni bẹ́ẹ̀ bá wá gbìyànjú tàbí ẹ̀ tó bá lò ó fún bó ṣe yẹ ká lò ó yóò rí bó ṣe yẹ ó rí ẹ̀dá kò tó bẹ́ẹ̀.
But ṣé méjèèjì la máa lò fún wọn lẹ́ẹ̀kan náà?
Ọmọ agbára ní kí ní bí ṣe yẹn gédí ọwọ́ kí ohun tó di kí èèyàn ṣáà ti má wà lásán ni combination ni, torí pé ẹ̀yin eléèbó lẹ wò ó pé oògùn kẹwàá tí máa ń ní bíbá bọ́ọ̀ṣì, eléyìí ò ní bíbá bọ́ọ̀ṣì.
Repercussion. But èmi wò pé ògùn tí ò ní mẹ́rin ṣé kò ní léwu fún àwọn ọmọ yìí?
Ee, kí ló máa ṣe? Bí wọ́n ṣe máa ń sọ̀rọ̀ pé ṣé wò mí pé àgbo tí wọ́n fi wo àwa dàgbà lílé dé lẹ́wọ̀n tá a wá ń sìn? Kò ń ṣe ayé òde òní tí àwọn olóyìnbó kó chọ́ọ̀sì jáde tẹ̀ pé lóògùn. Ẹ dáàdi, mo ń bọ̀.
Ìwọ lọ káwọn wọn fún wọn. Torí àsìkò tá à ń tẹ̀yìn lọ́wọ́ ni àwọn ọmọ tí ń jẹ́ ẹ̀jẹ̀ dọ̀tí, ẹ̀jẹ̀ green, ẹ̀jẹ̀ yellow. Ìgbà tó da ayé yín tán làjú dé ilé bẹ̀rẹ̀, ẹ̀yin lẹ́ ń jẹ fertilizer, lẹ́ ń jẹ gíńsàgìgì, lẹ́ ń jẹ gíní gẹ̀gẹ̀gẹ̀. Gbogbo ayé tiwa ẹ̀fọ́ ewédú ní gẹ̀gẹ̀ làwọn ń jẹ.
Kọrí náà máa kó jẹ.
Ọ̀gá rẹ̀ láyé. Ẹ wo bí wọ́n ṣe wọ́n dà wọ́n. Ẹ wò wọ́n, ẹ wọ́n wá báyìí, ẹ wọ́n wá báyìí. Ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ lérí àgbolẹ̀ bóyá ní jìgún jìgún àgbolẹ̀ jìgún jìgún. Ẹ mọ sẹ́ni o, ẹ mọ sòté tí èsì pé oní díẹ̀ díẹ̀ wọ́n bá ti gun ẹ̀rí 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 bó ti rí ẹ̀. Ẹ dàgbọ́.
Díẹ̀ sí i.
Ilé ìlójú olójú.
Kò tí ẹ̀ jẹ́ kó dénú ẹ̀.
Ojú ni.
Ní bá kó gbàdúgbò yín lù.
Ẹ bá mi wojú ọmọ
Ẹ filẹ̀.
Bàbá ẹ̀ dáàdì, ẹ wo bí ojú ẹ̀ ṣe ń ṣe.
Mo gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀.
Ní ojú eléyìí ti sá sókè.
Àà, èyí ní dídẹ́dẹ̀. Ìwọ mọ̀ pé bẹ́ẹ̀ yẹn bá lo oògùn lẹ̀ tútù ojú òyì. Bójú bá ti kọ́kọ́ wá yí báyìí, dúdú tó wà ń bẹ̀ yọ ọ̀sà lọ, funfun ọ̀yọ́. Bọ́ bá tún jẹ́ pé ẹni tí ọ̀bá lára mu ni pupa ọ̀tọ̀ wá yọ. Bẹ́yìn ọ̀bá tètè ṣàkíyèsí green ló kù tí ó yọ. Ẹjọ́.
Ṣé àgbolẹ̀ tútù lélẹ̀ báyìí? Ẹgbẹ́ yìí ó máa kí ṣàgbolẹ̀ tútù mọ́.
Wo yọ báyìí, yọ báyìí, yọ yọ yọ.
Ẹkún lọ́la èmi ò fẹ́. Ìfẹ́ tá mú ẹkún dání èmi ò fẹ́. Ìfẹ́ tí yóò fa wàhálà èmi ò fẹ́. Ìfẹ́ tá mú ẹkún dání èmi ò fẹ́. Ìfẹ́ tí yóò fa wàhálà èmi ò fẹ́. Èmi ò fẹ́, èmi ò fẹ́ o. Ayọ̀ lónìí ẹkún lọ́la èmi ò fẹ́. Ayọ̀ lónìí ẹkún lọ́la èmi ò fẹ́. Èmi ò fẹ́, èmi ò fẹ́ o. Ayọ̀ lónìí ẹkún lọ́la.
A rush wọn lọ sí hospital. Doctor attend sí wọn. Wọ́n tọ́jú wọn. Ara wọn sì yá. Doctor yìí ló wá advice wa wípé kí a má máa lo oògùn kóògùn tí kò bá ní measurement fún wọn mọ́. Lẹ́yìn tá a ti hospital dé lọ́jọ́ kan, ọkọ mi pè mí, ó sì advice mi pé a try láti bí ọmọ ẹyọ kan sí. Tá a bá tún lọ try yẹn, tí yẹn náà tún lọ jẹ́ SS.
Kí ló máa ń ṣe náà? Kí ló máa ń ṣe náà? Báyìí tó tiẹ̀ fi ọjọ́ kan ayé kò fi optimistic. Ẹ ṣé o fi pé bóyá Ọlọ́run wicked dé gbogbo level yẹn? Èmi tí mo mú àbá wá, mo ti wádìí jìnlẹ̀ lórí ẹ̀mí ṣe má bàa wá. Ẹ nà ọ̀rẹ́ mi tó jẹ́ dókítà ń jẹ́ kó yé mi pé ẹ̀rọ ìgbàlódé kan ti wà tí wọ́n máa fi rí ọmọ tí ó bá jẹ́ SS láti rí. Eléyìí tó bá lè jẹ́ SS, wọ́n lè mú kúrò. Eléyìí tí ò bá ṣe SS, wọ́n fi lẹ̀ bẹ́ẹ̀. Ẹ sọ kí ni problem títẹ̀?
Má bínú, èmi náà kàn ń try láti wà very careful.
Àwọn méjèèjì à ń ṣe dókítà, dókítà jẹ́ kó yé wa, ìwọ dẹ̀ ńlá. Bẹ́ẹ̀ báyìí.
Lóòótọ́, a jọ dọ́dọ̀ dókítà tó ṣàlàyé fún wa wípé ó ṣeé ṣe. Ó dá wa lẹ́kọ̀ọ́ lórí chorionic villus sampling, CVS. Lẹ́yìn oṣù 2, mo lóyún. Wọ́n ṣe test fún wa by testing the amniotic fluid, nípa yíyẹ omi tó surround ilé ọmọ wò láti fi hàn bóyá SS ni ọmọ náà. Wọ́n sì fi yé wa pé kì í ṣe SS. Inú wa dùn. A bí ọmọ náà lóòótọ́, ṣùgbọ́n lẹ́yìn oṣù bíi 4 sí 7, a rí àwọn ìyàtọ̀ kan lára ọmọ náà tó mú kí ìfura dé bá wa. Bíi kí ẹ̀yìn ọwọ́ rẹ̀ máa wú, ẹsẹ̀ rẹ̀ náà máa ń wú, bíi kí ó máa mí túpetúpe, bíi kí ọwọ́ rẹ̀ kó gùn ju ara lọ. Nígbà tó bẹ̀rẹ̀ sí ní rá, tó bá ti rìn díẹ̀, tó bá ti rákò díẹ̀, á rẹ̀ ẹ́. Ó ní àrùn arọmọléegun. Lọ́rọ̀ kan ṣá, a mọ̀ pé SS ni. Àwa méjèèjì gbéra, a lọ bá dókítà tó ṣe àyẹ̀wò fún wa. Ó bẹ̀ wá pé ká má bínú. Ó ní ṣé a rántí pé òun ṣàlàyé fún wa pé nǹkan tóun fẹ́ ṣe fún wa kò wá 100% sure. So ká má bínú, but ó wá refer wa sí ọ̀dọ̀ hematologist, ẹni tó specialize nínú blood, a blood specialist. Nígbà tí a dọ́dọ̀ ìyẹn, ìyẹn ló dá wa lẹ́kọ̀ọ́ ní àwọn ọ̀nà tí a lè gbà mójútó àwọn ọmọ wa tó bá jẹ́ SS.
Pé àrùn fèníkúfọ̀lá dìde tí ó ń ṣẹlẹ̀ sí àwọn ọmọ yín yìí, ó máa ń wáyé láti ara ìdágunlá tàbí àìka nǹkan kún.
Eléyìí tí ó ń sò ṣẹlẹ̀ káàkiri tó jẹ́ pé later náà ni ó máa ń jẹ́ àfọwọ́fà fún wa. Olórí ẹ̀jù náà wo ni ọ̀rọ̀ ìfẹ́, "I love you, I can't do without you." Wọ́n ti wọnú ara wọn gan, wọn ò lè fira wọn sílẹ̀. Ní èyí tí ó jẹ́ pé at the end of the day, àkóbá tàbí eré sísá ló máa ń gbẹ̀yìn ẹ̀ later. Ìyàwó ti mọ̀ pé AS ni òun fall sí nínú blood group òun. Ọkọ náà ti mọ̀ pé ní blood group òun, AS ló fall sí. Àwa méjèèjì, nítorí ìfẹ́ tí a jọ ní síra wa, a ṣá compulsory láti fẹ́ra wa. And we are all learned, we are all educated. We know that AS àti AS tí wọ́n bá fẹ́ra wọn, wọ́n máa bí SS. Àmọ́ torí ìfẹ́ tí a ti jọ ní síra wa ṣáà ní compulsory, mi ò lè fi ẹ́ lẹ̀, má dáhùn jàre, àdúrà yanjú ẹ̀. Má dáhùn jàre, àdúrà yanjú ẹ̀, àdúrà yanjú ẹ̀ lóòótọ́. Àmọ́ èyí tí agbára àdúrà ò ní kánú ẹ̀, òun ló ń pọ̀ jù bí ewu ilé tó ń ṣẹlẹ̀. Tá a bá lè gbójú kúrò bẹ́ẹ̀, tá a fara mọ́ pains yẹn, a ó ṣeé ṣe kí a má rí wàhálà tó pọ̀ tó yìí látara pé à ń bímọ. Àrùn yóò kì í ṣe àrùn wa. Àrùn kan wà ní nǹkan bíi 1,000 years ago tí wọ́n ń pè ní ibà apanirun. Ó bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ó pọ̀ gan. Ó wáyé ní apá kan ní ilẹ̀ Áfíríkà, àwọn Mediterranean basin. Ó wáyé níbẹ̀, ó wáyé ní Middle East, ó wáyé náà ní ilẹ̀ India. Àwọn tí ó survive nínú àwọn tí àrùn yìí dé bá ní ìgbà yẹn, nítorí pé wọ́n ti wà affected pẹ̀lú àìsàn tí wọ́n ní ní ìgbà náà, òun ni ó ti affect red blood cells wọn. Eléyìí ni wọ́n gbé káàkiri tí wọ́n ń transfer káàkiri. Àwa kẹ̀dẹ̀rẹ́, a travel láti ibì kan sí ibì kan, travel láti ibì kan sí ibì kan. Bí a ṣe ń travel káàkiri, òun ni àrùn yìí, òun ni ó wọ ara tiwa náà. Tí àrùn yìí bá dẹ̀ ti wọ ara èèyàn, òun ni ó máa ń clot blood vessel. Everybody ló ní red blood cells. Red blood cell yìí, ó ló máa ń transfer oxygen káàkiri ara. Tó bá ti wà affected pẹ̀lú sickle cell, ó ló máa ń block ọ̀nà tí ẹ̀jẹ̀ máa ń gbà káàkiri ní ara. Kí ló dé máa gbẹ̀yìn? Ikú ni.
Ẹ ṣé, doctor. But doctor tiwa, ó ṣàlàyé fún èmi àtọkọ mi. Ó ní tí AS méjì bá fẹ́ra wọn, ó likely kan bí AS kan, SS kan, AA méjì. Kí ló wá dé tó jẹ́ pé àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tèmi bí náà jẹ́ SS?
Medically, bó ṣe yẹ kí ó rí nìyẹn. 25% ní AS, 25% ní SS, 50% ní AA. Ìyẹn nínú àwọn ọmọ tí AS àti AS tí wọ́n máa bí. But at times, accidentally, ó lè lọ change sí àwọn nǹkan tí àwọn feel pé ó yẹ kó rí, tó jẹ́ pé percentage yẹn máa lọ ju ara wọn lọ, tó jẹ́ pé SS máa lọ pọ̀ ju AA tàbí AS lọ. Irú eléyìí tí ó ṣẹlẹ̀ sí ẹ̀yin, ìyẹn nìkan tí ó rí lè ṣẹlẹ̀. Ibi tí Ọlọ́run fi jù wá lọ nìyẹn, tó jẹ́ pé kò sẹ́ni tí ó lè rí díẹ̀. Ẹ má yẹ kí n tàn ẹ́ jẹ. Kò sí nǹkan tí a lè fi dẹ́kun eléyìí ju pé ká yàgò pátápátá lọ, kí AS kó dúró lọ́nà tiẹ̀, kí AS míì náà dúró lọ́nà tiẹ̀, ká má ti torí ìfẹ́ ká fi kó bá ara wa.
Mo wá ìtọ́ yẹ pé èmi nìkan nírú ẹ̀ wá ṣẹlẹ̀ sí láàárín ọ̀pọ̀ èèyàn.
Madam, ẹ má rò bẹ́ẹ̀ o, ẹ máa dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ni o, torí àìmọye àwọn èèyàn tí àrùn yìí ṣe, tó lè jẹ́ pé ẹ ò ní mọ̀ wípé àrùn yìí ṣe wọ́n rárá, tí wọ́n lè gbé ayé dáadáa. Kì í ṣe pé gbogbo ẹni tó gbẹ nìkan tẹ́ rí tínrín làrùn yìí ṣe, ẹlòmíì wà tó lómi lára tó lè jẹ́ pé àrùn yìí ṣe. Ṣó ti yé yín sìn? Ẹ̀yin tí ẹ were fortunate torí report tí wọ́n fún mi tí mo go through nípa ọ̀rọ̀ àwọn ọmọ yín, mo rí pé ẹ̀ẹ̀kan lọ́dún òun ni àrùn yìí máa ń ṣe wọ́n. Mi ò lè sọ bí nítorí owó tẹ́ ẹ ní lọ́wọ́ dáadáa ni o, àbí torí àwọn ìtọ́jú tí ẹ fẹ́ kí ó dé bá wọn lọ́nà kan bí irú eléyìí tí ẹ wá ń sìn, òun ló fà á tí wọ́n fi wà bẹ́ẹ̀. Kò sí nǹkan tá a lè fi cope ẹ̀ já ju wípé tá a bá ti mọ̀ pé AS ni ẹni, AS ni ẹni, kẹ́yìn méjèèjì sì jọ mọ̀, ẹ jẹ́ ká yàgò fúnra wa kó má bàa fa irú àwọn àrùn àbí èyí táwọn máa sá káàkiri lẹ́yìn ọ̀la. Àìmọye ilé ló wà, àìmọye ọ̀pọ̀lọpọ̀ ló ti ní dúkìá tó jẹ́ pé kò ní mọ́lé ní. Kò sí nǹkan méjì ju pé ó ná lórí ọmọ tí ó bí lọ láti jẹ́ kó wà, láti jẹ́ kó yè, tí ò dẹ̀ ní ní nǹkan kan mọ́. Meanwhile, ọwọ́ ara wa ni ó fi fà á. Àmọ́ mo mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run á jẹ́ kí á jèrè wọn. Ṣó ti yé yín? Ṣé wàá rí ọ̀nà kan tí a lè gbà láti tọ́jú wọn tó máa yá kíákíá? Òun Ó ní nípasẹ̀ bone marrow transplant. Bẹ́ẹ̀ni, àmọ́ tí a bá ṣe é, ohun tó ń gbẹ̀yìn irú nǹkan bẹ́ẹ̀ ò ní ikú.
Ah.
Ìtorí ẹ̀ ni àwa doctors ò ṣe ń gbìyànjú láti dáwọ́lé rárá, tó fi jẹ́ pé ọ̀nà míì ló la máa ń gbà láti fi tọ́jú wọn. Ṣó ti yé yẹn sìn? Àmọ́ yẹn kàn lè ná yín lówó tó pọ̀ díẹ̀ ni.
Owó kì í ṣe problem tèmi, kékeré lówó.
Ọlọ́run á máa fún yín náà, á dẹ̀ jèrè àwọn ọmọ yẹn lágbára Ọlọ́run. Yes, ṣé wàá rí ìrànlọ́wọ́ kan wà tí ẹ̀yin fúnra yín lè ṣe fún wa náà? Àmọ́ before then, ṣe rí, kò dìgbà tí àwọn ọmọ yìí bá ń ṣe àìsàn kó tó di pé ẹ gbé wọn wá sí hospital. A máa ní láti máa fún wọn ní ẹ̀jẹ̀ lóòrèkóòrè tí ẹ̀jẹ̀ wọn máa fi lè ní oxygen, tí ó máa fún máa fi lè jẹ́ kí ẹ̀jẹ̀ máa flow ní ara wọn dáadáa, tí ò fi ní dìgbà tí ẹ̀jẹ̀ wọn máa clot dípò tí ó máa fi lọ affect blood vessel wọn. Ṣó ti yé yẹn sìn? A máa prescribe àwọn oògùn kan fún yín tí ẹ máa máa lò, especially àwọn antibiotics. Mi ní kí ẹ lọ rà ní káńtà káàkiri. Èyí ní tọ̀dọ̀ tiwa, ní area tọ̀dọ̀ tiwa, àwa á gbìyànjú agbára tiwa medically láti lè jẹ́ kí wọ́n wà alright. Èyí náà ní iṣẹ́ tí ẹ fẹ́ bá wa ṣe. Now, ẹ wá fi ara balẹ̀ dáadáa láti gbọ́ ọ̀nà tí ẹ lè máa fi tọ́jú wọn. Àwọn kankan wà tí ó ṣe pàtàkì fún àwọn tí wọ́n bá wà ní irú àìsàn báyìí. Number one, ẹ máa gbìyànjú láti fún wọn ní nutrition tí ó dára. Ṣé ti yé yín? And number two, ẹ jẹ́ kí wọ́n máa sùn dáadáa. Wọ́n dẹ̀ yìí ń sùn lọ́wọ́, ẹ wá lọ ń jí wọn pé, "Ah, ẹ wo, dìde, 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 orun pọ̀ jù, orun." Ẹ jẹ́ kí wọ́n sùn. Bẹ́ẹ̀ni. Number three, ẹ jẹ́ kí wọ́n máa ṣeré dáadáa. Ṣé tí wọ́n bá ń ṣeré, tó ń ṣeré, wọn ò ní máa feel pé tó bá ti ń jókòó jù, òun ni ṣeré blood yẹn ó máa circulate jọ sí ara tó bá ti jẹ́ pé wọ́n jókòó. Àmọ́ tó máa ń ṣeré káàkiri, ó máa warm, ẹ̀jẹ̀ wọn máa warm lọ, wọn ò ní feel like pé àwọn sick. Ìyẹn lẹ́yìn fún ara yín náà, ẹ̀yin jẹ́ kán rí àwọn bí ẹni pé sick là ni wọ́n. Kẹ wá yà wọ́n sọ́tọ̀, má fọwọ́ kan ọmọ mi, ó mọ̀ kó rẹ̀ o, ó mọ̀ kó sick o. Ẹ má ṣe bẹ́ẹ̀, nítorí táwọn fúnra wọn bá ti ń gbọ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn tàbí tí wọ́n bá ríra wọn rí bẹ́ẹ̀, wọ́n lè lọ dá jókòó táwọn fi ní fẹ́ ṣeré mọ́ tí ò dẹ̀ pè wá. And number four, ẹ jẹ́ kí wọ́n máa mumi dáadáa. Tí wọn bá fẹ́ mumi, ẹ force wọn láti mumi. Ẹ jẹ́ kí wọ́n wà addicted to it láti máa mu omi lóòrèkóòrè. Number five, kí environment wọn kó dẹ̀ clean, kó má sí ìdọ̀tí kankan bẹ́ẹ̀ dépò tí ìdọ̀tí àwọn eruku oríṣiríṣi tún máa kó sí wọn ní imú. Ẹ máa kó wọn wá fún ìtọ́jú lóòrèkóòrè gidi. Ẹ mọ̀ pé ní ilé ìwòsàn tí wọ́n ń bí, comprehensive treatment ni àwa máa fún wọn ní ilé tí ó máa jẹ́ kí wọ́n wà òkè dáadáa.
Ah, kí lẹ́gùn mi ṣe tí ó lóun ò fàárọ̀ jù? Ah, I will dedicate my time, if even my life.
Tí ẹ bá ti ń ṣe ilé ìfún wa láti lè fi ràn wá lọ́wọ́, ẹ rí pé kíá òní àlàáfíà máa dé sí ara wọn.
Ah, ẹ ṣé gan-an ni, ẹ ṣé gan-an. In fact, jẹ́ látijọ́ ẹ̀yin lẹ ṣe fi mí lọ́kàn balẹ̀. Ah, ẹ ṣé o.
Ọlọ́run á bá wa ṣe, Ọlọ́run á jẹ́ kí á jèrè wọn. Àwọn research lóríṣiríṣi náà ti ń lọ láti lè dẹ́kun àrùn yìí dáadáa because kò sí nǹkan tó wà nínú kẹni méjì nífẹ̀ẹ́ ara wọn, àmọ́ tó bá di ológun dé pé tó bá ti bí wọn, kó di ọ̀rọ̀ wípé ikú ló máa gbẹ̀yìn ẹ̀, ká yàgò fúnra wa. Èmi gan ní àwọn courses tí mò ń ṣe ní abroad, especially lórí àìsàn tí a ń sọ̀rọ̀ nípa ẹ̀, tó jẹ́ pé very soon nísìnyí gan, mo lè má sí lára ǹdí, tó jẹ́ pé abroad ni màá wà fún like 6 months láti lè fi ní ìmọ̀ tó yè kooro lórí àìsàn yìí gangan nípa ẹ̀ náà ni.
Doctor, ẹ̀yin odidi hematologist, bí ẹ ṣe kàwé tó, ẹ tún fẹ́ kàwé sí.
Èèyàn kàwé tán, èèyàn lọ tán, èèyàn á tún gbìyànjú sí lóríṣiríṣi ni. Mo like bí ẹ ṣe rí ẹ̀rín yẹn. Ẹ̀rín yẹn náà ni kí ẹ máa rí, kí ẹ lè fi keep morale àwọn ọmọ yín kó lè high dáadáa. I think that is the best. Ṣé ti yé yín? Ẹ jẹ́ kí n sáré kọ àwọn oògùn yẹn fún yín ká lè lọ ra aṣọ àlè máa ká bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ náà.
Yàtọ̀ sí pé dókítà yìí jẹ́ onímọ̀ ẹ̀jẹ̀, a blood specialist, ó tún gbóná nínú ká máa tọ́jú àwọn aláìsàn fòníkú fọ̀la dìde. Ó dá wa lẹ́kọ̀ọ́ lórí ọ̀nà bí a ṣe lè máa gbà tọ́jú wọn tí ò ní sí problem fún wọn. Lóòótọ́, a follow gbogbo nǹkan tí hematologist sọ fún wa, à ń tọ́jú wọn. Lóòótọ́, tí èèyàn bá rí àwọn ọmọ yìí, ó lè mọ̀ pé SS ni wọ́n. Ṣùgbọ́n nírọ̀lẹ́ ọjọ́ kan.
Wo ọ̀rẹ́, màá bá ẹ sọ òótọ́ ọ̀rọ̀. Lóòótọ́ ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì o. Èmi á sọ ojú abẹ níkò fún ẹ. Sórí àwọn ọmọ tó lóbi, kò sí bí òbí ṣe lè tọ́jú wọn tó. Tó bá dijọ́ kan, wọ́n á fòṣánlẹ̀ wá kú. Òbí ò kì í jèrè irú wọn. Àmọ̀ràn kan ló wá wà tí mo fẹ́ fún ẹ. Àmọ̀ràn tí mo fẹ́ fún ẹ ni wípé kó o bọ́ síta, kó o mójú ẹ méjèèjì lọ síta, kó o wá ọmọbìnrin tó ṣe ṣànṣàn, kó o gbé níyàwó. Ṣó yẹ ọmọ tó bá bí fún ẹ, ọmọ irú ẹni bẹ́ẹ̀ á bẹ́ ẹ kalẹ̀.
Ọ̀rẹ́.
Èmi ò fẹ́, èmi ò fẹ́ o. Ayọ̀ lónìí, ẹkún lọ́la, èmi ò fẹ́. Ayọ̀ lónìí, ẹkún lọ́la, èmi ò fẹ́. Èmi ò fẹ́, èmi ò fẹ́ o. Ayọ̀ lónìí, ẹkún lọ́la, èmi ò fẹ́. Ayọ̀ lónìí, ẹkún lọ́la, èmi ò fẹ́. Ìfẹ́ tá mú ẹkún dání, èmi ò fẹ́. Ìfẹ́ tí yóò fa wàhálà, èmi ò fẹ́. Ìfẹ́ tá mú ẹkún dání, èmi ò fẹ́. Ìfẹ́ tí yóò fa wàhálà, èmi ò fẹ́. Èmi ò fẹ́, èmi ò fẹ́ o. Ayọ̀ lónìí, ẹkún lọ́la, èmi ò fẹ́. Ayọ̀ lónìí, ẹkún lọ́la, èmi ò fẹ́. Èmi ò fẹ́, èmi ò fẹ́ o. Ayọ̀ lónìí, ẹkún lọ́la, èmi ò fẹ́. Ayọ̀ lónìí, ẹkún lọ́la, èmi ò fẹ́. Gbéyàwó tí ó fa ikú lọ́wọ́, èmi ò fẹ́. Gbéyàwó tí ó fa ìrora, èmi ò fẹ́. Gbéyàwó tí ó fa ikú lọ́wọ́, èmi ò fẹ́. Gbéyàwó tí ó fa ìrora, èmi ò fẹ́. Èmi ò fẹ́, èmi ò fẹ́ o. Ayọ̀ lónìí, ẹkún lọ́la, èmi ò fẹ́. Ayọ̀ lónìí, ẹkún lọ́la, èmi ò fẹ́. Èmi ò fẹ́, èmi ò fẹ́ o. Ayọ̀ lónìí, ẹkún lọ́la, èmi ò fẹ́. Ayọ̀ lónìí, ẹkún lọ́la, èmi ò fẹ́. Ìdàpọ̀ tó fa ìbànújẹ́, èmi ò fẹ́. Ìdàpọ̀ tó fa àìnísinmi, èmi ò fẹ́. Ìdàpọ̀ tó fa ìbànújẹ́, èmi ò fẹ́. Ìdàpọ̀ tó fa àìnísinmi, èmi ò fẹ́. Èmi ò fẹ́, èmi ò fẹ́ o. Ayọ̀ lónìí, ẹkún lọ́la, èmi ò fẹ́. Ayọ̀ lónìí, ẹkún lọ́la, èmi ò fẹ́. Èmi ò fẹ́, èmi ò fẹ́ o. Ayọ̀ lónìí, ẹkún lọ́la, èmi ò fẹ́. Ayọ̀ lónìí, ẹkún lọ́la, èmi ò fẹ́. Ìrẹ́pọ̀ tó mú ìṣòro dání, èmi ò fẹ́. Ìrẹ́pọ̀ tó kún fún àdánwò, èmi ò fẹ́. Ìrẹ́pọ̀ tó mú ìṣòro dání,